On the page.
God bless.
I said because it's no more with MC Joe.
Yeah.
So they did the work. So meaning this Mohbad's case is purposely that we are not getting the justice.
They want to silence him.
And again, ẹ mọ reason tó tún ṣe tún ṣá. Wọ́n disrespect ẹ̀ báwo ni ṣe máa fọ́gò mọ́ ok mọ́ yèyé ká wá jáde kẹ́kọ̀ọ́ ká wá sí Dublin kéèyàn kan wá nà wá lójú yín kẹwàá lẹ́ẹ̀mẹ́ni yẹn ṣe pé nìyẹn.
Yes.
Koko Zaria is a powerful guy, wọ́n wá nàyàn lójú ẹ̀ kò dẹ̀ mọ́.
I know. He's saying that he's an accomplice.
That means
I know, sir. You are not getting me. It's the same thing that happened to Mohbad. Nobody, they told us that Mohbad was hurt by, what's his name, Prime Boy, which is a lie. So the only people that were in the house is Wunmi.
Prime Boy, see, Prime Boy, Baba Mohbad, Prime Boy, Baba Mohbad.
Wunmi. What's his or her name? Wunmi. What's the other guy's name? Adura. That's why I said Mohbad is the most hated person in his family.
Yes.
Kò ní ẹbí.
Ẹbí burúkú, ẹbí òṣì. Ẹ tó mọ reason tó ṣe.
Number Adura, Bami and Spending.
Do you know why?
Àti Nurse Feyisara, they are the four people. They are the four people that kpied Mohbad. Ẹ mọ̀ pé mi ò ever sọrí pé wọ́n kpai Mohbad. Ẹ mọ̀ pé mi ò sọrí.
Yes. Do you know why it's easy for them?
I have never said it before.
Yeah, do you know why it's easy for them to buy this guy, Emo? Because he's looking for mother aspect. Gbogbo àwọn ọmọkùnrin, they love their mom more than their dad. Love yẹn, the same thing tíyàwó Mohbad ṣe rí ni ìyàwó Mohbad ṣe rí, the same system kìíní yẹn lórí nínú ìyàwó yẹn, mama Mohbad, the same traits náà ní o. Both of them, àti ìyàwó Mohbad àti mama Mohbad, both of them are wicked person. Mi ní kúrò, mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Both of them, ọmọ yẹn ń wá màmá ẹ̀ tí ò rí láti kékeré, gbà tó dàgbà ó rí nínú ìyàwó ẹ̀. Òun ló jẹ́ kó ló ṣe easy fún ló ṣe kó sọ́wọ́ obìnrin. Gbogbo ọkùnrin lè kó sọ́wọ́ obìnrin. It's easy for any man to fall into the pit of women. Very easy. Ìyá mi, love ló wá kiri, kò rí love mother side yẹn as a main kini. Ọkùnrin ni gbogbo ọmọkùnrin máa ń fẹ́ràn ìyá wọn ni ìyá mi. Gbogbo ọmọkùnrin máa ń fẹ́ràn ìyá obìnrin ni.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dọ̀ ìyàwó ló ti lọ rí òun ní ikú ṣe pa. Òun ní ikú ṣe pa.
Now, thank you, sir. Ẹ ṣé gan. See, now can I say something? I have talked on my observation and I'm wondering why the police, and I think I will also leave the legal team. Now, Spending, I'm going to talk about Spending. I'm going to talk about Spending. I learned that when I left the platform yesterday, that there were some altercation on Spending. I learned that Spending went on different platforms lying. My attention was called to that. Sadly, I was at work when my attention was called to it today, and that Spending is lying on different platforms. Okay, Yeye Spending has been contradicting himself. Even today, Yeye, oh really, Shandy? Okay, I just want to say something to all of you.
It's about to go down. Please share this video.
You know, one thing about my own case is that I don't like when I talk one, I leave it to the world because I know the truth will eventually come out.
Spending, spending.
The truth will eventually come out. Now, I will talk on Spending.
It is this Spending that turned me, that told Baba's, that went on Baba's blogger. It is this Spending that went to tell Baba's blogger, abi I don't know if there's an intermediary, and went and said lying that he never said they wanted to throw. Oh, this network is acting up, for crying out loud.
Abeg, don act up o, network.
This network kàn ṣe rádaràda ni.
Torí Ọlọ́run.
Eh?
Ẹ jọ̀ọ́, we are about to hear the truth.
Why is this network doing like that?
It's about to go down.
Why is this network behaving like this?
Mommy, the network is okay now.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́. I just want to say some things. Can please, Facebook, can you please tap, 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 tap? Can you please tap, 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 please? Can you tap, please? Kindly tap, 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 please. Please, it's important to tap.
Yeye.
I don't know. So, can you tap, tap, tap on Facebook? Now, I will say something about Spending. Okay? And I'm going to say it. I will open up a bit.
Hey!
I will open up a bit.
Una dey hear?
Mo dẹ̀ mọ̀ pé Spending ń gbọ́ mi.
Hey!
You see that boy, túlétúlé ni, olè dẹ̀ ni.
Okay.
Mo tún tún sọ with my full chest.
Somebody that can thief money.
Olè òun ni. Yes, olè ni. Olè. I now understand why Perkins said he's going to make sure pé Spending ó máa lọ sẹ́wọ̀n. Because I asked Perkins that day, why are you laying emphasis on Spending? Why are you laying emphasis on him? He couldn't, he was sha just all over the place. He was sha all over the place. And the person I will blame is Bossman and Lady Ryan. I will blame them. I will blame them. If there's any insult that I have received on the social media, especially on TikTok, it's because of this Spending boy. Torí many of you may have forgotten. Ẹ jẹ́ kí n mú yín padà lọ sí ìwé ìrántí. If there's insult that some people, I know that Spending also has a speaker on TikTok. I remember that she came out abusing me personally. She went to Baba's blogger. They went to carry screenshot with Westo. They did everything to try and destroy and defame my character. Myself and Bossman. And defamed our character seriously. In fact, I had an issue with Lagata, which I made mention yesterday, because of Spending. Mo sọ fún Lagata, mo ní, "Lagata, Spending is a liar." Lagata said, "No, Spending is not a liar. It is Bossman and Moses that are liars." I said, Lagata, Spending is a liar. Túlétúlé ọ̀gárá olè ní bọ́ọ̀ yẹn. Bó ṣe ń gbà níbí ló ń gbà lọ́hùn. Spending ń parọ́ ni. Lagata said no. Bossman àti Moses Ni onírọ́ and wọ́n kàn ro. Lagata then told me pé it's Bossman and Moses that robed me, because I have to say it for posterity's sake. We raised fund for him on this courtroom platform. Ah, wait now, darling sister. Ẹ jẹ́ a sọ kó kúná, because we see people forget. People forget. People forget. In fact, this Spending case, if we want to talk, torí tá a bá fẹ́ sọ̀rọ̀, let me not lie to you. If you want to talk about pioneers of justice for Mohbad, I am. I am a pioneer ní justice for Mohbad. I started talking on justice for Mohbad from the day Mohbad died. In fact, majority of the people that are talking for justice, they came later on. Pioneer, I am.
Please share this video.
But this Spending, the moment Lady Ryan and Spending made me to deal with Spending's case, they rubbished me on this justice for Mohbad. Many of you did. Many of you did. And I will say it as it is. Many did. On that fateful day, I heard it with my ears. Stupidity is stupidity. When you hear things, you remember I said it on that day. I said I heard it with my ears. All the things I came to gist you people. I heard it clearly. Spending said they wanted to throw this boy, Liam. In fact, I didn't even know that it was Prime Boy that told Baba Mohbad. Remember I said it yesterday. I said I suspect it was Prime Boy that told Baba Mohbad. Because when I heard it again, I was able to say, hey, maybe na there Baba Mohbad, maybe Baba Mohbad must have heard it too, because I wondered where he must have heard it, that they what will make his son, because that is the only on BBC, way before even me I heard it, way before I heard it, and it was Spending that said it. I told you people here yesterday, I said majority of what Prime Boy knows, he heard it from Spending. Majority of what Prime Boy knows, he heard it from Spending, because Prime Boy was with them when they were going back home. He wasn't with them when they were going back home. All the story that was that we were made, we understood it was from Spending's mouth. No, what are you saying? Which voice? Who are you? Which useless voice? Do I look like someone that records people? Do I look like somebody? I'm not an idiot. Don't tell me play any useless voice. Don't tell me play any useless voice. Okay? If you go under fake ID and come and be tackling me, come with your real ID and come out.
Auntie, don't mind them.
Ẹ̀yin olè, olè, thieves gbogbo yín. Ẹ̀yin criminal yìí. As I was saying before I was rudely interrupted. That's how you people go under fake ID and be saying, you be saying they should play useless. Let me tell you something. In my profession, you cannot record anybody without their consent. Since I have been on this social media, you can never hear Yeye Kudi say, "I recorded" or "I have your recording." If I must record you, I must seek your consent. It is illegal to record people without their consent. Ẹ̀yin arìndìn. Arìndìn.
You are right now.
Arìndìn. Set of illiterates. This is what you people do. All you people know how to do is to fight on the social media. No sense. Beget sense. Aha.
Thou art not. As I was saying before, I was rudely interrupted. I don't record people. I don't. And if I'm not sure of what I'm saying, and it's hearsay, I will still say, I heard, allegation, allegedly, blah, blah. That is it. I have cleared myself in that aspect. So that fateful day, Bossman and Lady Rhyme, they came to me. This same Spending caused fight between me and Lagata. Caused fight between me and Bossman and Lady Rhyme. Yes, mo ń sọ fún yín lénìí ni. Because I was highly disappointed in them to have made me falling for such small boy who used me to dupe the public. Yes, they used me to dupe the public. They came on my platform and used me to extract money from people working hard. Why didn't he go to all these people that are talking for him now? Why did they come to me? Why did they raise it on their platform? Why did they come to me? Because of all what he said. As far as we were concerned, he had information and he needs to get out of there so that we can take care of him. Then he will go to the court and go and spill his truth. He told Prime Boy same. I didn't even know that it was Prime Boy that told Baba, because I learned that Prime Boy said that today. I don't know if it is true, but I suspect. Yesterday I told you, I suspect so, but I learned that they said Prime Boy said it yesterday or two. I don't know which day. Sha Prime Boy said it, that he's the one that told Baba. Now, let me not jump too much. Let me not jump too much. Lady Rai and Prime Bossman came to me on that day. And you know, before then, Lady Rai, the Bossman would come to me, even to raise fund, just to raise fund for anything. I always say no. Ask Bossman, they want to do go for me. I say no, I'm not, don't count, I don't want to be involved. Anything to do with public and money and collecting public money, I don't like it. I have my reputation to keep. I don't want to be involved in collecting money from the public. Leave my platform. They have sometimes Bossman, once or twice, he has given me GoFund that I should paste it on my page. I said no, I won't do it. I don't want to be involved in such. Count me out. So this fateful day towards Christmas, Bossman and Lady Rai called me and said, "Yeye, it's hot, oh, it's hot, oh. What? We have to bail Prime Boy." And it was just few days to Christmas. We have to bail Prime Boy. What happened? Bossman said, in fact, Lady Rai wants to drop the money, 1.5 million. But he feels, why, only I will just drop the money. Because Lady Rai said, let me drop the money so that they can bail Prime Boy. The way they told me, it's as if the lawyer and the gates to come out, you understand, it's just there like the next, so sorry, Spending, sorry, to bail Spending. It's as if the lawyer is standing at the gate, Spending is at the gate like this, only for that money. When you just get that 1.5 million, Spending is walking out. Spending is walking out. When they told me, remember I had come earlier to tell you people that these are the things that Spending said o. Mo gbọ́ clearly ni nígbà tí wọ́n ń sọ. I said I'm not the only one on the phone. Mo gbọ́, mi ò record anything. Mo gbọ́ níbi tí ọ̀rọ̀ yẹn ó ti ń hot, tí wọ́n ń sọ, Prime Boy dẹ̀ wà ń bẹ̀, tí wọ́n ń sọ pàpàpàpàpàpà.
Mo dẹ̀ gbé wá, mo wá sọ fún yín, my own people, that we started justice for Mohbad. That this is what I heard o. There are some things I can't spill o. And thank God, you saw Prime Boy, he spilled some of it 2 days ago when he came on the platform. Ó tún ṣẹ́nu kò. You heard it. Ó ní àwọn ọ̀rọ̀ báyìí, àwọn ọ̀rọ̀ báyìí, ó dẹ̀ ń ṣẹ́nu kò, ẹ kúkú gbọ́. So I'm not a baby. Àwọn ọmọ yìí, mo lè bí wọn lọ́mọ. Mo lè bí wọn ní ọmọ.
Mohbad will torment him.
Ọ̀rọ̀ Mohbad.
Mohbad will torment him.
Sorry to say, ó fa àrífín gan. Mo gba ìdọ̀tí, mo gbà wọ̀ sí. Mo dẹ̀ fi para, mo fi ṣòsùn. Mo ò dẹ̀ ṣe nítorí anybody. Nítorí specially kò sẹ́ni tó pè mí on that fateful day, on that 13th, 14th of September. Èmi fúnra mi ni mo dìídì sọ pé I'm interested in this case. I want to seek justice for this boy. No sẹ́ni tó pè mí, bàbá Mohbad ò pè mí, ìyá Mohbad ò ṣẹ́jú sí mi, mi ò anybody. So I came into it on my own, by myself, single-handedly. So any insult I receive, I needed to tell myself, ṣé wọ́n pè ẹ́ ni? If you are not interested in it, walk away. So I decided that, okay, upon hearing what Bossman told me, the way he said it, ah, mo pé this is the only witness we have, oh, and a witness that is in behind in detention.
Fendi don collect money.
How can a witness, you remember, I was saying it fatafata ni, how can a witness, Prime Boy and Boss Spending, how can a witness be a suspect when suspects are eating and they are going to be with their family for Christmas? They will eat on Christmas Day. That is the reason I decided that, okay, I will do it. But I stood my ground that day. I said, "Boss man, Lady Ryan, I am not." They told me that they have, we take it into Access Bank, Baba Mohbad's account. Oh, no, no, they didn't say that, because Baba Mohbad's account, it was said that time, Baba Mohbad's blogger had said that Baba Mohbad was stealing the money in the account that time, that he was stealing the money. So there was stories surrounding that, that even Mr. Muyiwa had to produce statement of account then. He tendered it to us that they, you know, it was still, there was still issues around it. There were stories that on the social media that Baba Mohbad is a thief. So that Access Bank was a no-go area at that point. So we were thinking, where will we get the money? All of us, obviously, I said, of course, it's not going to be us. I then said, it must be Mohbad, Spending's mother's account, because Moses had told us that Spending's mother is an old woman who is based in Oshogbo. They call him, when they are talking, they will say, "Iya Oshogbo." Remember, Moses is the one that have been to the cell and have seen Spending alongside Westo. The first day they will go there for the first time, Moses and Westo were the ones that went there with their leg. So they told me that the person that is Bossman, mind you, you know, Bossman is my own àbúrò. So òun dẹ̀ ló close mọ́ Moses. And the reason why he worked with Moses was because before they had accused Moses of being a thief. Tó gba 200,000 lọ́wọ́ bàbá. It was allegedly said he took it forcefully. Meanwhile, later I discovered that it was Aries that told Baba To give Moses that money for logistic because he's based in Abuja. Ṣọ́rọ̀ mi yé yín? Because you know what you people do to tarnish people's names in this justice for Mohbad. Tẹ máa fi ń ba orúkọ èèyàn jẹ́. I pray and I hope the same mouth tẹ fi ń ba orúkọ àwọn èèyàn jẹ́, ẹ máa fi ẹnu yẹn, ẹ máa fi wá tún ṣe, because most of the time the ears that etí tó gbọ́ àlọ many times kò kí ń gbọ́ àbọ̀. You can imagine a pioneer, someone that on Facebook started Justice for Mohbad. You understand? I started Justice for Mohbad on Facebook. Then, Bossman coming to me to raise fund. Then I decided, I agreed. Okay, let's rally round. He had sent, this Spending had sent screenshots to Moses where Wunmi message him pé what does he want? As in, what does he need? Bossman too use that to ginger me that wọ́n fẹ́ gba Spending makes them understand that Wunmi is talking to him, wants to take him. So that, of course, ó push you very manipulative, cunning, you understand? Well, that again made me like, ah, kó má lọ gba Spending o, because he's a witness yo. So I came to the part, my people, in fact, $500. Can you, all my doctor friends, lawyer friends, my lawyer friends, those ones, they didn't wait 1 second. They were sending me receipts. The moment I just told them it is Spending, ẹ gbà wá o. Meanwhile, boss man, remember I said they told me 1.5 million. Before then, when I said Baba Mama Shogbo's account, ah, boss man and Lady Ryan said, "Okay, we'll go and get Mama Shogbo's account." So I said, no other account we are going to get. We must use Spending's mother's account or relate as in Spending's mother. That's what I insisted on. And by the time they came back, they came back with this person called Westo. I never knew who Westo is. Mi tiẹ̀ gbọ́ orúkọ ẹ̀ rí. You know I'm not a TikToker. So I don't know who he is at all. So they brought Westo. And Westo, they told, introduced Westo to me. Hello. And he started talking blah, blah. And you know Westo, he talks blah, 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 blah. To cut the story short, he said they started interrogating him. Yeye insist on the mother. He now said, ah, they now say, okay, if we can't talk to the mother, why not bring the sister? Ah, he said the sister is available, but she's camera shy, she's Facebook shy, she's internet shy. He has even tried to bring the lady to himself as well, as in to come on the social media so that she can talk. She has refused, blah, blah. And I said, it is not possible. It must be Spending's family or nobody else. If not, count me out. So I came on the social media and they told me, okay, I should go ahead. They will go and get Spending sister. So I was on the social media. Remember, my people, there's nothing I didn't say. In fact, mo tún pọ́nlé, mo tún kàràmọ́, mo ní à ìyá Òṣogbo ti darúgbó, èmi fúnra mi mo bá ìyá Òṣogbo sọ̀rọ̀, ìyá Òṣogbo wọ́n ń dúpẹ́ o. Ah, all those things I told you people. Ẹnu àwọn bossman ni mo ti gbọ́ ìyá Òṣogbo. Mine is just ẹ ṣáà fún wa ní owó ká fi bail ọmọ tí wọ́n pè ní Spending. Next thing, when they said they have brought this person's sister, Spending sister, bossman and Lady Rhyme, they brought somebody. The person now fortunately now bore my name, Dolapo. Ah, and I say miracle to me, as in to me I felt I gelled. I just, ah, that's a coincidental. Even me, I bear Dọlápọ̀ o, ó tán o. Where I became suspicious about this Spending, olè ní Spending, olè gidi ni. Ọ̀gára olè ọ̀sára àbí kí lẹ́ ń pè, he's a thief.
Must have been thieving Mohbad's money.
Olè gidi ni. And you know what? Because he is a liar.
Big one. Ẹlẹ́nu wẹ́wẹ́wẹ́.
That's why he's a thief too.
Lórí ibú.
All the dragging that I got that time, boy yẹn ló kọ̀ sí.
And I know now.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Ṣé mo pé mò ń làjà? One Dọlápọ̀ then came. Ah, don't say it is well with you, yeye. Ẹ jẹ́ ń sọ̀rọ̀. Ẹ jẹ́ ń sọ̀rọ̀. Ẹ jẹ́ ń sọ̀rọ̀. Ah, ah, ẹ jẹ́ ń sọ. Ọ̀rọ̀ ń gbà mí tó bá kúnnú yàn, ó ń fa àìsàn síyàn lára. Ah, ó ń fa àìsàn síyàn lára. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀. So this is how this guy Spending, they sent one Dolapo. Put into consideration, o, I had spoken only once about Spending on my platform, telling you people that, ah, he's a witness, the boy, they are suffering, they are the ones, they know the truth, they saw what happened, he saw what happened. I didn't know that he was saying all those things to what's his name, Prime Boy and Moses, so that we that are outside, like me now, bossman, a máa sá eré ọmọ tí ò ń ṣọmọ gidi, onírú ayé àti ọ̀run, olè. Who are you talking to? Who are you talking to? Who are you asking if the person? And if Temi platform is streaming me, is she at fault? Is she at fault if she's streaming me? Let her stream me. Is she at fault to stream me? When you people that are in justice for Mohbad, olè ní púpọ̀ nù yín. She's not at fault. Ṣáwọn náà táwọn náà bá mess up, ṣé wọn ẹ̀yin náà kì í lọ stream wọn ni? So ẹ tẹ́ ẹ bá fẹ́ kí wọ́n stream yín, ẹ bá máa hùwà ìbàjẹ́, ẹ má hùwà ìdọ̀tí, ẹ ṣòdodo. Tẹ́ bá ní justice for Mohbad lẹ́ ń wá, ẹ wá justice for Mohbad. Ẹ má máa defame character àwọn èèyàn. Ẹ dẹ̀ má ṣèbàjẹ́, ẹ dẹ̀ má jalè, ẹ má parọ́. Ẹni tó bá dalẹ̀ á bá ilẹ̀ lọ. Morufa Karim, ṣé madness yẹn, ṣé ara ẹ̀ ló ń bá bí àbí ta ni? Saint, are you not there? Who is this Morufa? Who is she talking to? Pé
I have blocked her, ma. She has been blocked.
Okay. So as I was saying, so this was how Bossman Spending, I don't know where I stop. If I will connect it back. Don't worry. This was how they told me. I then went to people. So Baba, Mama Oshogbo.
Yeye mi o, Yeye mi o, Yeye mi, please, I'm not interrupting you, but I really want to, how to say, I think a lot of people are trying to start recording all these things, but Yeye, But Yeye, Yeye, please, please, maybe I can say one or two things.
Sir? No, it's okay, sir. Let them record. No, sir, no, I can't say it. No, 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 Sir. Oh, Mr. K, ah, you are too much for me. Sir, ẹ jẹ́ n sọkàn mi, ẹ jọ̀ọ́ sir, ẹ jẹ́ kí wọ́n record ẹ.
I know.
Ẹ jẹ́ kí wọ́n record ẹ̀, ó wà important. Please do stream. Please make sure you stream. I appreciate you people. Ẹ stream ẹ, ẹ jọ̀ọ́. Now, Spending, I then came to the platform and I was talking about Iya Oshogbo. I was begging, and my friends, God bless. Well, Ọlọ́run, nothing I called them for. And I was sending the receipt, I was forwarding it to Bossman. You understand? Bí o àti dollars o, àti hard currency o, 500, they were just sending money, dollars, dollars, dollars. So of course, as the money is entering into Spending's account, they brought one Dolapo, the Dolapo. I then said, ah, by the time it was at least 1 hour, At least 1 hour. Ah, with the way I was seeing the money coming in. Yes, now I remember where I jumped. I jumped where Westo now came, and when Westo joined the discussion, Westo then changed it to 2 million. Ah, meanwhile, Bossman and Lady Ryan told me 1.5. So it was Westo that then came now and changed it to 2 million. So now remember, I came into the chat now and told people it's 2 million. And the way they told me, it's as if this is the gate. The next day like this, as long as the surety is ready, they pay this lawyer this money, spending is coming out. So I envisaged with Christmas was almost by the door. You understand? It was just few days to Christmas. So I said, okay, that's fine. It makes sense. At least let this boy come out and spend Christmas with others. I asked of Prime Boy. They said Prime Boy is already out. I said, what about the nurse? They said, the nurse said, Spending and Prime Boy said they should not help the nurse, that the nurse have body, that she was keeping malice with them in the prison, that the nurse is now with Wunmi. Are you getting me? With the bother me furthermore, I mean, you, the witness that know the truth and you know all that happened, you deserve to come out and go and testify and say your truth in the court of law. Now, the next thing is that they brought the Dolapo. When the Dolapo then came, when the money was now going in, going in, going in, I sensed that that 2 million ti pé. I sensed it. I then said, Lady Ryan, Bossman, please can you update us on this platform? Have we clocked the 2 million? So that at least people can stop donating. Are you making sense from it? Have we got open accounts? Tell ní Dolapo, ẹ̀gbọ́n Spending. They told me that the Dolapo is Spending's older sister. In fact, I even pleaded with her on that show, please talk to the people online, which she did. She just, and I sensed it in my spirit, man. I said, Ẹni yìí, how can they tell you your brother is in prison, remanded in custody for months? They told you to talk to the people. You couldn't even make two, three sentences. Nothing like, I just said the person start talking, no, not any sense. Just say, I am Dolapo. Go and look for that chat. She
I was there. You were even kind of embarrassed on that day.
I was. It wasn't persuasive. It wasn't convincing. It was as if I felt immediately that this person is probably not related to Spending. I felt it. But since Bossman and Lady Ryan said Westo gave them that person, it was even then and there that I realized it was Westo that came to Bossman and Lady Ryan for help. I didn't know when they brought in Westo. I did not know. They did Westo and Lady Ryan. They sorry, Mohbad ko. Bossman and Lady Ryan, they didn't tell me at first. All they wanted me was they wanted to get money, to raise money for this guy so that the guy can just come out. But when they now brought Westo, since I insisted that the money must go into Westo's mother's account, into, sorry, what's his name? Spending's mother's account. So they brought Westo. So when they brought Westo and everything and everything, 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 oh yeah, open account, let us know if the money are. Na so story enter. I was angry, but I controlled my temper. I controlled my temper on that chat. Gbogbo orí fọ́ mi because I was beginning to feel awkward. They said service is not there. They said kinní kan. After people were still sending money, I kept on sending the money to the receipt to Bossman. I knew we had gone far past the 2 million That we intended to raise for his bill. As at I then went to work the next day. I was at work. I waited till 1 or 2, my dear ones. Mi ò gbúròó Bossman. Mi ò gbúròó Lady Ryan. Lady Ryan would normally not get in touch except we will have to discuss, we will talk as opposed to typing. But Bossman is the kind of person that at least he will still drop one line or one thing or voice note. So I didn't hear from them. Then I dropped a stinker for Bossman that, is this right? You people went to my platform yesterday, una come collect money for person. One, no feedback. Were we able to reach the money or not? That was when Bossman was forced to tell me, ah, they are looking for Dolapo, that they have been calling, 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 that Dolapo is not picking call o. Ah, hey, my body, but you know when you are at work and something is happening to you, I started sensing, ah, they have used me to swindle the public. Ah, how could I, at my age, how could I have fallen to be used by this? And I said, I sent message to boss, I can never forget. You allowed them to use you for towards me. Ó jẹ́ kí wọ́n get me. Ìwọ dẹ̀ ni. I will hold you. I wasn't even going to hold Lady Ryan. I will hold you. He sha told me I should calm down. His word for me all the time is, calm down, Yeye, calm down. That they are on top of the matter. They are on top of the matter. I didn't hear anything until around 5 or thereabout, because I was on my way to Christmas get together, Christmas event. You understand? That evening, as I was about to come down from the car, I saw Bossman's call. Ah, Yeye, hey. Sorry, everybody. I wasn't tapping and nobody told me anything. It's going to go off. Nobody told me anything. It's going to go off. It's going to go off. And let me be talking. When it goes off, I'll come back on. You people didn't tell me anything. Facebook, you people should be tapping, please. People didn't tell me anything. Saint, you should know. You should remind me.
Sorry, ma, I was typing it on the comment section. You were not looking. I don't want to interrupt you. Sorry.
Yeah.
Yeye mi, this one we cannot interrupt you. We cannot interrupt you.
Yes, sir. Yes, sir.
I understand your feeling and pain.
Yes, sir. Yes, sir.
Please, Yeye.
Yes, sir.
Please.
Let me just finish, sir. Please, sir. Don't be
Okay, Yeye.
So this was how Bossman then said, yeah, guess the amount. It sent me a screenshot. It says 5 million 300 and something. You understand that we have gone past the required amount. You understand? I was happy. I said, I have to go online. I said, yeah, go online. And in fact, I was at a party. You understand? I was going into a Christmas show and I felt, oh, but I came, I just stood by the side and was like, hey, cultural people, we made it, we done it. Thank God, Femi is going to come out for Christmas. Please stop donating. People now said, no, we are not going to stop. Oh, we are not going to stop. Some people now say, yeah, Osogbo. Some were now giving. I still got way, way over receipts that still kept on coming. Some now said, oh, we didn't know you said we should stop. By the time we checked your chat, we saw, but we've already sent it. Don't worry. The justice for Mohbad, justice for Mohbad. I kept on sending receipts upon receipts to Bossman. I said, Bossman, they no dey stop. Oh. Some people, of course, they won't, they probably have not heard the chat. So it went on until I now said, Bossman, guess what? Can I get a statement? Because I can see that that money is well over 5 million 300 and something. I just need a statement to show what really went in. Then I give my people feedback. You understand? At least show them that this is what we did. Then Bossman now said, this is how problem started though. In fact, few days later, Bossman came on the platform and then told me he wants to ask questions with people, you understand? And we were talking, he said the money, people were now typing, "What do you think about this money after we raised this money? The amount this person needs is 2 million." People were now typing, it should be channeled towards justice for Mohbad. Are you getting me? It should be channeled towards justice for Mohbad. And it made sense to me. In fact, I reasoned along that that time Baba, they said Baba stole money from Access Bank. So, but obviously, Baba had terrible reputation regarding Access Bank. And people, there was need for money that time too. I didn't know what they would need money for. There were many things that I would suggest to Mr. Muyiwa then. They didn't have money. Simple to write petition. They will say that they are still negotiating in the price of the this and I said, ah, when it's not brand. All the things that I suggested for Mr. Muyiwa, if you know Mr. Muyiwa, go and ask him. They were not able to do it. Basically because you see that they will say Odumosu say it's not relevant, or Odumosu say, or they will say they have to pay this money. Yeah. So I thought in my head that that suggestion of the money going into Access Bank, it made sense because Mr. Muyiwa had given us a proof of Baba not stealing money. Do you understand? So Bossman and Westo, yeah, This is going to what?
Yèyé. Yèyé, gbogbo yín ẹ tí mọ̀ pé gbogbo ìtẹ́ ń sọ ní stage tẹ́ ń dánwò stage.
No, let me talk what I'm, no, Yomi, please let me talk to my No.
Hold on.
Let me talk to my people. No. Let me say this man, this story. I have to conclude it. I have to say it, please. So No, you wait, you wait,
Mi ò ní kẹ́ má sọ tán, mo kàn sọ fún yín.
Uncle Yomi, ẹ jọ̀ọ́, ẹ kàn ṣáà dúró, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ sá, ẹ má bínú, ẹ ṣáà jẹ́ kí wọ́n land, ẹ jọ̀ọ́.
Yes, let me land, please. Let me land. This thing is going to go off now. So when it goes off, please rejoin me again. I beg you people. Ẹ jẹ́ kí n sọkàn mi, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
I do my investigation. I help when I need to help. But I don't want to involve myself with many of you. Nítorí olè ní many of you now. You people are thieves. Many of you. You are in this justice for Mohbad to steal.
Allah.
You people are thieves. Olè ní many of you. Many of you are criminals. Since all the days you people came out, what have you helped in moving this justice for Mohbad forward? How have you moved this justice for Mohbad forward? How could the platform donate 500, 5 million something to you based on lies? You lied. So all the story you told Prime Boy, all the story you told Moses, all the story you told people, it's all lies. How could you have lied to allow people raise money for you, only for you to come out and your lips and your mouth is dangling? Criminals, no credibility, no integrity, no accountability, set of old lace. He will tell Bossman them, he will tell Moses them, they want to get me, wọ́n ti fẹ́ gbà mí lọ, wọ́n ti fẹ́ gbà mí lọ. That's how he lied pé nígbà tó ń lọ sí coroner, àwọn owó fẹ́ pa, àwọn owó fẹ́ pa, who wants to buy you? It's all lies. Baba Mohbad walks around without security. Baba Mohbad walks around without security because if you know the something, if when you know something that people will be chasing you, if you don't know anything or you've collected money, ẹ ti gba owó, bẹ ṣe ń gba owó lọ́wọ́ Justice for Mohbad lẹ́ ń gbà lọ́wọ́ tí Wunmi, and he will be lying to them there too that they are telling him to come and say things against Wunmi o. Go and ask Prime Boy if there's anything Prime Boy knows. Ẹnu Spending ló ti gbọ́. Go and ask him the reason why I refuse to see Prime Boy. Prime Boy, I still say it, I am sorry. Kó tó di pé mo wá sẹ́kọ̀ọ́, I call you my son until I saw what Spending turn of event. Na here I shift for Prime Boy. Ẹ̀rù wọn bà mí pé, eh? What kind of children are these ones? Even Prime Boy's mother wanted to, I refused, I rejected it. I said, K boss, keep calm, leave me, leave me, abi K calm, leave me, leave me, leave me. I don't want to see Prime Boy's mother. I don't want to talk to her. It's because of Spending. So when I came back and Prime Boy, it's still same Arifa that took Prime Boy láti máa bú mi. Tí ẹ náà ju ohùn sí mi. Because the boy knows he talks to me. In fact, I told you people yesterday, I said, Prime Boy's mother said, ah ah. Because gbogbo nǹkan tí wọ́n gbọ́, Prime Boy ló ẹnu ọmọ wọn wọ́n gbọ́ tí Prime tó sọ ọmọ wọn ti sọ fún wọn pé Prime Boy sọ báyìí, Prime Boy sọ báyìí. Ó wá jáde tán, ẹnu ẹ wá di 10. Liar. And you are, how would I? How could I? What's my own business? If he was in detention, kò bá pa ẹ́ síbẹ̀, kí ló kàn mí? Tó bá yẹ pé òun ló mú nọ́ọ̀sì wá, gbogbo wọn máa lọ sẹ́wọ̀n ni nà. Gbogbo wọn máa lọ sẹ́wọ̀n. How will I be calling him innocent? I can't call him innocent. I can't call him innocent if he's the one that recommended the nurse. All of you are culpable. Kẹ́ lọ sọ̀rọ̀ yín ní court. Go and say your truth in the court. You are all liars. Gbogbo yín lẹ pa Mohbad. All of you, ẹ̀yin lẹ pa Mohbad. Five of you, ẹ̀yin lẹ pa Mohbad. Accomplice ni Darosha. Spending owó ó wà lára àwọn tó pa Mohbad. Ẹ lọ sọ òótọ́ yín, gbogbo yín lẹ pa Mohbad. Ìwọ Wùnmí, Àdúrà, Bámi, gbogbo yín ẹ̀yin lẹ pa Mohbad. Ẹ lọ sọ òótọ́ yín, go and say your truth. Lọ sọ òótọ́ yín, ẹ̀yin olè ọmọ, olè oníjẹkújẹ, 419 criminals. How would I exempt you? There's no time I will talk about suspects now. I include you. I'll be calling your name. You are one of them. You are one of the suspects. Suspects. You are one of the suspects. Àwọn criminals òṣì. Àwọn criminals. Wicked, wicked souls.
Any small thing, àwa ni kó lọ máa búyàn. You dare to tell them to be abusing me. O screenshot mi, mo jókòó, mò ń wẹ̀. O raise owó fún ẹ lórí platform mi. You said because they call your mommy Ìyá Òṣogbo. That you can imagine how disrespectful. Àwọn ọmọ 419, olè, àwọn jàgùdà. Àwọn jàgùdà, àwọn ọmọ olè. Ẹ ti pànà, ẹ lọ jẹ òkú ẹ. None of you, none of you will have rest of mind in this world. None of you, especially all of you that have used Mohbad's death to cash out, especially you, his friends, if Spending including you, you are using Mohbad's spy to cash out. Gbogbo yín ẹ̀ ní nísìnyí. Kò dẹ̀ sí ni bẹ́ẹ̀ ṣe jẹ́ kọ́mọ yẹn gbádùn ayé yìí, kò sẹ́yìn náà ní gbádùn ilé ayé yìí. Ẹ ní gbádùn ilé ayé. You people should go and say your truth in the court of law. All of you, go, don't say it. Láìpẹ́ láì jìnnà, ẹ máa gbọ́ bó ṣe máa lọ. Ẹ̀yin olè, olè, thieves, thieves. Yeah, sense. People should take over.
Yeye.
Yes.
Saint, before you take over.
Mr.
Yeah.
Kijo.
Please, I feel you, and it's okay that you brought out your mind, everything that is there, so that you'll be free. That is good. And this Fendi of a guy, I think that boy, even being out there, is a kind of dangerous thing to the society. Spending is not a human being. It's just like Wunmi. That Spending is a big, big liar. And from the question they are giving him tonight, he couldn't even answer very well. So you could tell that he's hiding something and he's not a good boy. He's very rude. He's a very rude guy. I was listening to other platform. I was just listening to what they are saying, the question they are asking. They are trying to protect him, but why are you protecting a thief? Why are you protecting someone who is part of the crime? You don't need to protect such person. He's part of the crime. He's in the crime. He was lying. Everything he's saying now is showing that he was lying. So nothing is secret forever. Spending.
It's obvious, Mila. It's obvious Mohbad was dining with his enemies. I'm telling you.
That Spending will rot in jail. And they will meet him, they will push it
I don't know if he's been casted. I only learned that yesterday they were talking up and down about him. You know, I didn't know. I didn't know that Spending told them to be dragging me. He has a speak. They will. And do you know the one that shocked me most? The day he was talking to me, he asked Lagata to. He wanted to talk to me. Oh, he was the one that asked so, or I don't know if my Lagata called me and said Spending wants to talk to me. In fact, I refused. I wish Lagata is here to come and say, I refused. I said, "No, no, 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 I don't want to talk to that boy, yo. I don't want to talk to him." Lagata said, "No, I should talk to him." Next day, I just heard one speaker. I have the recording. I sent it to Lagata. Say, look, the person where you bring come meet me. Look at what one speaker. They said the person is the sister's sister, or she's a speaker on TikTok. She was saying terrible things about me because of Spending's matter. Why? I'm still asking them. Why are you people talking, saying those terrible things about me? After all of you were there when they brought his case to me for me to raise fund for him. Why didn't you all raise the fund for him? Ẹ̀yin aṣe búburú ṣeré èèyàn. Why didn't you all? Why was it brought to me? I did it. Sorry, God. I never want to take any glory. God did it via my platform. Why didn't you all do it? Then after they used me to do it, then you started dragging me, staining my name. That was exactly what they did. All these people met me talking on justice for Mohbad. I am a pioneer in this justice for Mohbad. All they were doing was to push me away.
You understand? As if there's a competition between us. This set of
There is no competition. All those people feeling that competition, that's their own cup of tea. It's jealousy.
Wọ́n wá Sir, if you see the way these people drag me, if you see it, you won't understand, sir.
That is jealousy. Wow.
Bossman had to tell me, "Yeye, are you going to just be look?" I said, "Bossman, just leave it." Because to me, I felt as ọjọ́ ọ̀rọ̀ tí tó. And I didn't know that Prime Boy would talk someday. Me, I was being careful not to rob anybody.
Escalate.
You understand?
Yeah, not to escalate. Yeah.
So I don't want to rob anybody. I just want to do my own talk, and you understand. I don't want to be that Prime Boy, yeah, come and talk. This person come and no. And this boy lied. When he went to the court and I heard all what I said, this boy didn't say all what I know he's meant to say. He didn't say, if you all remember, I said, this boy is not talking now. That means that all what he was saying in the prison, most likely they are lies. Why did you lie to get to dupe us? Why did you know this boy is the one that needs help, and we knowing that I is the one is a witness as opposed to being taken as a suspect? Do you get it? I will not raise any, I will not put my mouth in it. Ọlọ́run ẹlẹ́dàá rínú, mi ò ní bá yín raise owó kankan fún boss, fún spending. I will not do it. I will not do it. I will not do it. He denied everything he told Prime Boy. Really?
He denied everything, and the Prime Boy is a lucky boy.
Deny telling Prime Boy
The Prime Boy is very lucky, yeah. He has a very strong head. God is really protecting him.
Good for him because good for him.
They could have just thrown him.
That's why I kept up Prime Boy because of spending. One lie. No, sir.
And Spending is bad.
I kept off him when I got to Nigeria. I said no, I can't, because people like that, they can disclose my location to Wunmi them. Kó ọ̀tá mi kó má wá pa ọ̀tá mi. People like that spending, they can disclose that I know where Yeye Kudi is. Bóyá ẹ tẹ́ bá fẹ́ pa ẹ wá lọ pa. That boy can do it.
It can never happen though. But Spending can do it.
Can do it. That's why I kept If I see Spending, if I see Prime Boy, you understand?
Spending can do it. Spending, Yeye, let me give you a title of
Prime Boy máa lọ sọ fún now. Prime Boy máa lọ sọ fún nǹkan tí mi ò ṣe rí ọmọ yẹn nìyẹn. Prime Boy, má bínú sí mummy ẹ̀. Don't be angry towards me o. Ọlọ́run, I'm just saying it to you today. It's because of spending I kept off from you. It's because of spending I kept off from you. Mi ò ní parọ́.
Yeye, Prime Boy have listened to you and he have understood happened.
I can see Prime Boy here. Prime Boy, má bínú sí mummy ẹ̀ o. Don't be angry towards me.
Prime Boy is a very good guy.
Mo nítorí spending ni mo ṣe sá fún Prime Boy o.
He's a very good guy.
Má bínú sí mi o. Don't be angry towards mommy o.
Spendy is a green snake under the green grass. That is Spendy. That's what I've seen. He's a green snake under the green grass. And it's not being used by Wunmi alone. They are just together. They are together.
Má bínú, Prime Boy. Ti dé bíbá.
Prime Boy have accepted. He's a good guy.
By Prime Boy. Má bínú.
Prime Boy, you can talk to Yeye, please.
Má bínú. Ọlọ́run, nítorí spending ni mo ṣe mo ò ní parọ́. God, I was just like, no, if I try to bring you closer, you go and tell spending kó má lọ sọ location mi fún yàn, kó má di pé wá kọ̀ lọ sẹ́ àwọn aya assassin láti wá pa ọ̀tá mi. Kan tí mo ṣe, mo kàn ní no, mi ò ní. I'm so sorry, Prime Boy. I'm so sorry. I'm sorry. And you know I call you ọmọ mi, ọmọ mi. Má bínú sí mi.
Ẹ̀yin náà má bínú mọ́.
No, it's going to. Ọkọ mi, jọ, má bínú. Ọ̀rọ̀ spending ló jẹ́ kí n keep àyà mi ò fẹ́ kankan, and I saw you, ah, wọ́n wá ní ó dà pé kò yé Prime Boy. Mi ò, I can't deal with spending. I can't stand that boy.
He's a thief.
It's scary. Bó ṣe ṣe yìí, ẹ̀rù bà mí, ẹ̀rù bà mí. Mo ní à, àbí Prime Boy náà, maybe it's the same. Bóyá irú èèyàn bẹ́ẹ̀ ló jẹ́ tí òun náà máa dé tó máa bẹ̀rẹ̀ sí parọ́ parọ́ parọ́. Ah, Báwo ni ọ̀rọ̀ ṣe wá change báyìí?
Yeye, can I contribute? First time I spoke to Prime Boy, that's when I discovered that he's a good guy. Because there is some things I remember when I was growing, I felt myself in him. He has love within his friends. But when I spoke to him for the first time, it was on his program. And I spoke to him very deep. But from that time, I picked that this guy is neutral. They're just lying against him. And from the day he's been talking, he's been saying the same thing. He never changed. That's why I keep standing by him so that he can get his justice. Not only justice for Mohbad. He too need to get his justice. He need to be free.
Yes.
They need to remove his name away from the dent.
Yes, sir.
That is very important for him.
Spending na cat, slow poison.
We need to work towards that because I'm so Prime Boy, mi ò ní parọ́, Spending made me to just keep away from you.
Spending na slow poison.
I was really like, no, My security, my safety, everything. I need to be careful.
You did well, ma. You did well.
Even though yes, I walk around with security in Nigeria, I still did not think because my friend kó máa bọ̀ lọ́dọ̀ mi. Ṣó mọ̀, this location mi, you probably go and tell Spending. Ọlọ́run má jẹ́ ká rí bí. You understand?
You did well, ma.
That's why I needed to be careful.
You did well.
Má bínú ọkọ mi. Jọ̀ọ́ má bínú.
Spending is a slow poison.
Má bínú. That it will change.
Yeah, boy.
You know, I'm so sorry. And I know that Mr. Keys, he really loves you, and he tells me that he really, Mr. King, but èmi ṣáà ń keep away. Bí ìdẹ̀ fẹ́ sọ fún Mr. King pé ẹ ṣọ́ra o.
Mr. King is like Is like a brother, is like a father.
Yeye, thank you.
Not a brother, you say father, and I no get respect.
Yeye, thank you, thank you, Yeye.
Which one be brother?
Ah, Prime, thank you, thank you. You are my guy. Prime, thank you, thank you, thank you.
You see, Prime, don't worry. Your name will come back stronger, and your music will be heard everywhere, all over the world. It's just a matter of time.
Spending is a snitch.
Amen.
No, but Prime Boy, má bínú. Mi ò mọ̀ pé Spending parọ́ tó tó yìí. Spending sọ, ó sọ pé wọ́n fẹ́ ju ọmọ ọlọ́mọ lórí bridge. For him to deny it and make them to subject me and Bossman to ridicule. Wọ́n ní à ń parọ́, wọ́n ní à ń form story, wọ́n ní kinní kan. Ha! Ha!
You see yourself na Spending.
Ayé le o. Mi ì mọ̀ pé wọ́n ló sọ fún Daddy Mohbad.
Ayé le.
Mo gbọ́ lẹ́nu Daddy Mohbad, mi ì mọ̀. Mi ì mọ̀, bàbá yẹn ò sọ. You people notice, bàbá yẹn ò sọ ẹni tó sọ fóun. Bàbá yẹn ò sọ. So how will I now say, ah, ìbáyìí làwa náà ṣe mọ̀ ọ̀tọ̀?
Nígbà tí mo sọ fún Daddy Mohbad gan, nígbà tí mo sọ fún wọn, táwọn ọlọ́pàá yẹn, tí bàbá Mohbad, Daddy Mohbad lọ sọ níta, tó publish ẹ̀ ńgbà yẹn, tí àwọn ọlọ́pàá yẹn tún bá mi po shit nínú ibẹ̀ yẹn pé, you see, God don see wetin you go tell baba, see now they don dey post am kíní kan, tó ń bá mi po yẹn, same Muhammed yẹn náà ni tó ń bá mi, tó fẹ́ máa sọ di wọ́ ọmọ mi, tó máa ń bá mi po shit, nǹkan lè máa sọ online.
Ó yé mi.
Yeye, ẹ kálẹ́ mà.
Káalẹ́.
Good evening, everyone.
Good evening, Moyo.
Yeye, ọ̀rọ̀ Spending tẹ̀ ń sọ, ó really touch mi gan pẹ̀lú gbogbo nǹkan tí mo gbọ́ nípa ọ̀rọ̀ ẹ̀ lénìí. But mi ní ṣépè fún, mo dẹ̀ ní ṣàdúrà fún. Ṣùgbọ́n ìkọ́nú méjèèjì ó máa tẹ̀lé. Nǹkan tó wá dùn mí lálẹ́ yìí tí mo gbọ́ ní show tí mo wà lénìí pé Spending ní nọ́mbà Fèyíṣará. Àwọn tí legal team jẹ́ jáde ń gbá ẹ pé ẹni tó bá ní nọ́mbà Fèyíṣará àbá àdírẹ́sì ẹ̀ kó jẹ́ káwọn mọ̀ pé ọlọ́pàá ò fáwọn. Ó dẹ̀ mute síbẹ̀, ó dákẹ́, kò sọ fún anybody. Nísìsiyìí tó wá bìrì lọ́wọ́ wá ní ẹ òun ní nọ́mbà ẹ̀, òun pè kò gbé fóònù. Ah, Spending, gbogbo nǹkan tó ń ṣe yìí, ó máa kó tiẹ̀ o. Wàláì tàláì, ó máa kó tiẹ̀ because
He will rot in jail. Ó máa kú ẹ̀sìn.
mo kì í sọ̀rọ̀ báyìí bẹ́ẹ̀. Ó ní ó ṣe máa wà bẹ́ẹ̀ tó dẹ̀ máa máa parọ́. Oní nọ́mbà Fèyíṣará lọ́wọ́, o ò dẹ̀ drop àbí kó tiẹ̀ fún èèyàn kan lára ibi tó ti ń gbowó fún ẹ, ó dẹ̀ máa ń lọ síbi tó ti ń gbowó fún ẹ, tó máa gbowó fún ẹ, tó máa ṣẹ́fìtì fún ẹ, o dẹ̀ dákẹ́ síbẹ̀, ó sì fọ ẹnu ẹ síbẹ̀. Which is that mean pé o mọ ibi tí gẹ̀ẹ́ gangan sá lọ, o mọ bẹ̀. Gbogbo nǹkan tó bá ṣe, Ọlọ́run rí ẹ, kò bá dìde rí ẹ, epo àtàtà ẹ, ó máa bí ẹ níbikíbi tó bá wà.
Eku àtàtà ẹ̀ ó máa bí ẹ́. Èmi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ fún ẹ. Ẹ ṣé mà.
Thank you, darling.
Yeye, if Mohbad could have five friends of Prime Boy type, Mohbad could have not died today.
Yes. Sincerely, with what I'm seeing about Prime Boy, over time, I may not have been talking to Prime Boy, sir, but I hear information. You understand? People tell me what is happening, and I'm looking from afar. You understand? And I'm surprised that I'm looking who are the people that are standing up for Mohbad. It's only Prime Boy.
Up to now, it's only him. Up to now, it's only him. Ah, àwọn èèyàn burú o. Ah, àwọn èèyàn burú. But that Spending, no matter what you are doing, you thought you are clever. You are just young. Remember, Mohbad too is young. And you guys take him away, but you don't take him just like that. He's going to take all of you one by one, including Wumi. And even if Iyabo Ojo is not careful, she will go with it because she's the mastermind of everything now. I heard that Iyabo Ojo was in that house that night cooking noodles. It's not Adura who cooked that noodles.
Sir, Mr. King, ẹ jẹ́ ká see, you can't mix Iyabo Ojo's case with Spending's case. No. Iyabo Ojo has dealing with Wunmi ni, kò ní dealing pẹ̀lú Spending. No. Iyabo Ojo has no dealing with Wunmi. Ẹ fi at least that one is team Wunmi. The question you people should ask this Spending boy is that since he knows that he is not going to say his truth, gbogbo irọ́ tó ti pa, thank God, at least if he went to tell people that I and Bossman, we are liars, you understand? If he told them to be dragging us that we are liars, Prime Boy nǹkan tí wọ́n jìjọ wà nínú that they were both remanded in custody. Can Prime Boy lie on him? That is common sense. All what he told Prime Boy, I told you people, I said majority of what Prime Boy knows or everything that Prime Boy knows from going back home. Remember, Prime Boy was not with them. How will he know if not that Spending told him? Abi, is it not common sense? It's common sense. Ah, so when he came out and the story changed, we started hearing stuff. They came and started asking, they said dragging me. I needed to keep off Prime Boy too. Because mo wò pé, ah, these kids are liars, so ah ah. Because I didn't hear Prime Boy talking too, you understand? So I had to keep quiet to be looking. Because àgbà máa ń yájú ni, àgbà kì í yánu. You understand? So I need, assuming before I was saying, "Prime Boy, come and talk, Prime Boy, come and talk." Ṣé mọ̀ pé Prime Boy may not talk. Prime Boy may not talk. So it took months before Prime Boy started talking. You understand? To say this, it took months. Imagine how long that this boy subjected me to insults from people, myself and Bossman, tó ní kó máa bú wa. Imagine. Imagine. And he said it. He said it. Baba, how did Baba hear it? What will Prime Boy form the story? Ẹ jókòó kẹ́ rò ó nà. Will Prime Boy form the story? Ah, ah. Will Prime Boy just for Mohbad, abi which, please get out of here. Bossman is a lie. Get out. Which bossman is a lie? Get out of here. Block this person. We are fake justice for Mohbad. We are not original. Just block the person. Which bossman is a liar?
Bossman is not a liar. Bossman too was used. The way they use you, yeah, that's the way they used Bossman.
They used Bossman, and Bossman was used to get me.
Bossman is a very good guy. Yes, he was used too. He's a good guy. Because for him to stand by you up to now.
Can I shock you people? Can I shock you people? Ibi tí Prime Boy máa ti mọ̀ pé, sorry, Prime Boy, I just have to say this. Where Prime Boy will know that Spending ò kì í ṣọmọ tó dáa. Spending and Prime Boy, when Prime Boy came out, Stone ti jáde, he still at least one man pera wọn because Prime Spending was with him. So of course they call each other. You understand?
Spending máa ń pè é and Prime Boy will be in Spending máa ń sun wọn létí pé kó má jẹ́ kóun jẹrà síbí o, you understand? And when Spending goes there on Tuesday to go and sign, at least ó máa rọ̀rẹ́, ó máa ara nǹkan dání fún un kó jẹ. Yeah, when they contributed money for Spending tó wọ five point something million, ask Prime Boy ló wà bí báyìí. Kò sọ fún Spending, kò sọ fún Prime Boy náà. In fact, kí má parọ́, I will not lie to you people. I told Prime Boy that from that money, even if it's 500,000, they will give to Prime Boy. Èmi sọ, mi ò ní parọ́. Mo ní even if it's 500,000, kí wọ́n fún Prime Boy kóun náà fi take care ara ẹ̀. He didn't even want Prime Boy to know about the money at all. Èmi sọ because I was thinking of everything that they will use that money towards justice for Mohbad. Bó ṣe jẹ́ 500,000, wọ́n máa fún Prime Boy nínú ẹ̀.
Mi ìgbà kan.
Kóun náà fi ẹ́.
Mi ìgbà kan.
Mo mọ, èmi ló ń sọ fún, èmi ló ń sọ fún ni. And he didn't even allow Prime Boy to know the money that entered into the account. Ibi tí mo ti mọ̀ pé àwọn bossman ti wọ́n ti mú mi wọ́wọ́ 419. They chop the money alone. They scattered, they turned it to fight. It was me, bossman, that was telling Prime Boy that they raised so so amount for this guy on my platform. And Prime Boy said, "Really? Are we people asking us pé ṣá sure pé ó rí owó yẹn?" He wasn't aware. And meanwhile, they talk. Òye sì sọ́jọ́ kan, ó ní I'm supposed to even go and buy ọmọ fẹ́ pé kí wọ́n fẹ́ ra nǹkan fún yàn àsọ̀rẹ́ ẹ̀, bóyá bó jẹ́ ice cream, bó ṣe jẹ́ ice cream kóun fún un tóun bá lọ sign. He was saying it out there, ah, ẹni tó ti gba five point kìíní kan million, you are not aware? He said no. At a point gan, I was thinking bóyá Prime Boy àti ẹ̀ ló fẹ́ jẹ owó yẹn. Do you understand? I was thinking so.
Èmi ò mọ̀ pa ẹ̀ o. Èmi gan bí lọ́ọ̀yà mi, it was my lawyer. Lẹ́yìn ìgbà tí lọ́ọ̀yà tèmi ti bail mi, it was my lawyer that later handled his own bail too. Èmi ò tiẹ̀ mọ̀ pa ẹ̀. Lẹ́yìn yẹn, I changed the lawyer again, torí èmi mo bá notice any lawyer tó ń misbehave, máa change ẹ̀. So lọ́ọ̀yà tó gba bail wa ẹ̀, òun ló ń ṣiṣẹ́ fún, òun ló ń ṣiṣẹ́ ló bóun náà ṣe bail ẹ̀. So I don't know about anything.
Yeah, that guy must return. No, let them go and eat it o. Nǹkan tọ́lọ̀ fi ń dájọ́ fún wọn. Ẹ mọ̀ pé owó tí àwọn èèyàn ẹlẹ́dàá àwọn èèyàn bá fèpè sí owó, ẹ mọ̀ pé ó máa lọ fà. Èmi ò return it to will. The people that gave the money ti fèpè sí na, ah, because I told them they duped us. So èpè ti bá owó yẹn, nǹkan tí wọ́n bá fowó yẹn ṣe, owó tí èpè ti bá lọ. That's it. He didn't even thank them. He didn't thank the people. He said because me, the raiser of the money that I called the mother Iya Osogbo, an elderly woman, with respect, because they told me that the woman is an old woman in Osogbo, so she's not capable to do anything, no money. So that was what I used in talking to my people, by pleading with them that the mother is an old woman, please, Iya Osogbo ni wọ́n ní ìyá yẹn jẹ́. You can imagine. Meanwhile, he told Moses that his family, they are in Osogbo, his father and his mother, they are in Osogbo. He is the one that told Moses. He didn't so ah ọmọ tí which he didn't thank any of you. Thank Tani. Àwọn tó tiẹ̀ dá $500, mo personally bẹ̀ wọ́n ni on my own pé ẹ fi ọ̀rọ̀ yẹn kẹ wá sọ pé kí ẹlẹ́dàá Mohbad tó ń bẹ ṣe ń ṣiṣẹ́ owó kó dájọ́ fún owó yẹn, ẹni tó gbà, gbogbo bí wọ́n ṣe ṣe kó owó kó ìdájọ́ wá. And I know pé gbogbo ọ̀rọ̀ bí owó yẹn ṣe lọ, ẹni táwọn ẹni yẹn bá kọbi àwa rí i pé ìdájọ́ wá. Tẹ bá kọbi ara, ẹ máa mọ̀ pé owó yẹn, ìdájọ́ tẹ̀lé. Ìdájọ́ yẹn ò dẹ̀ tí ì tán, ó yìí máa lọ lẹ́sọ̀lẹ́sọ̀ ni. Yes, ìdájọ́ tẹ̀lé owó yẹn.
That's why àṣírí Spending ti ń tú díẹ̀díẹ̀.
Ah, ìdájọ́ máa tẹ̀lé.
Àṣírí ẹ̀ ti ń tú.
There is going to be karma on that money because you collected that money ọ̀nà èrú dubiously ni. You lied and made us pity you with lies.
And he's a very, very rude boy. Very rude.
Yeah. And he came back and said He didn't thank the people that even gave him the money.
Very, very rude.
Ẹgbọ́rú ẹ̀ mi ò gbọ́ rí.
He's an imbecile. An imbecile ní ọmọ yẹn, kì í ṣe ọmọ gidi. That's
Okay, you need to hear him today twisting words. Really, Shadili. Oh, so he was twisting words. Hey, you people are seeing it for yourself. I'm glad that I
Yeah, he was twisting words, and I'm glad that even Prime was actually there listening to him Directly.
Okay, today.
Yes, today Prime was there listening to him. Listening, he heard him twisting everything, and he couldn't even go straight. He was just blabbing and being defensive.
No, it's the fear of Prime that make him to start twisting.
And just like Mr. said, he was so rude on that platform.
If Prime is not there, he will continue.
He was to everything. My own advice to Prime is, ó ṣáà ti rí bí bọ̀bọ́ yẹn ṣe ṣe.
Distance yourself.
Use your brain. Use your brain. Don't let them use you for the second time. Kọ́ má tún lọ dà nǹkan tí ò ṣe
Àjọ ń gbé pọ̀, everybody kàn mọ náà ní mi ò mi ẹ̀ tí yóò kàn mí àti anybody. Èmi náà ojú mi ò fọ́, mo ń gbé lọ.
Ẹ̀hẹ̀n, inú mi dùn pé wọn náà ti
In fact, tó bá rí ní Kòròdú kọ́ ṣalẹ́gba, kọ́ teach ẹ lesson. Lesson ayé ẹ̀kọ́.
Prime, jẹ́ kí n sọ fún ẹ, o ní láti jìnnà sí.
I've been thinking in my head, why does
Àti kó jìnnà sí tèfètèfè.
O ní láti jìnnà sí bọ̀bọ̀ yẹn, Prime. Má gbé kọ́lẹ̀, má jẹ́ kó kọ́lẹ̀ mọ́.
Ó lè jẹ́ ó lè jẹ́ àwọn èèyàn ló ṣì lọ́nà, ó lè jẹ́ bí ẹ̀yin náà lè sọ pé àwọn kan bíi Mr. Westo, àwọn kan nígbà owó yẹn, ó lè jẹ́ àwọn èèyàn ló lọ jẹ́ kó wà straight forward.
No. Prime, you are wrong. Reason tó fi wà straightforward ni pé ó wà is a part of the crime, prime, I mean crime suspect. Kò lè ever wà straightforward at all. It's part of it because tó bá mú, it's 8 years to 10 years in prison.
8 years o, àbí life imprisonment.
So nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn, ó rò bóyá òun protect ara òun, but at the end of the day, he's digging.
You know, if I knew that, if I knew that the boy is like that, you know what, you know, My dear ones, you know nǹkan tó ń dùn mí, Mr. Kemo, nǹkan tó ń dùn mí, that I involved myself in raising money to bail that guy. Ó máa ń dùn mí, ó hurt me gan. I feel used. You understand? I feel used. I feel really used.
Ẹ máa wò ẹ ní ìró bẹ́ẹ̀, máa wò pé ẹ ti ṣe tí yín fọ́lọ́run ni. Tẹ bá ń ro bẹ́ẹ̀ all the time, kò ní ẹ̀yin ti ṣe tí yín fọ́lọ́run ni.
Prime, bí mi pé kí ni reason tí mo fi ní kó jìnnà sí. O mọ̀ ń ṣẹlẹ̀, ìwọ ò sínú sí yẹn. Wọ́n parọ́ mọ́ ọ pé ìwọ ni o ṣe kinní yẹn. Òun dẹ̀ wà nù sí yẹn.
Ìyẹn gangan ni ò yé mi, ìyẹn gan ni ò yé mi sẹ́ẹ̀.
Ó máa gbọ́, òun dẹ̀ wà nù sí yẹn. Ìwọ dẹ̀ fẹ́ máa close mọ́. Ó mọ̀ pé òun fara mọ́ta náà nìyẹn. You need to remove yourself away.
That's what killed Mohbad. Nǹkan tó pa Mohbad nìyẹn.
Totally, totally. Ó yẹ kó remove ara ẹ from him. Ìwọ ò mọ information tó lọ ń dà sílẹ̀ lórí ọ̀rọ̀ ẹ̀ fún wọn.
Ẹ̀gbọ́n Prince. Ẹ̀gbọ́n Prince, ṣe rí, for him to for Spending to be in that house, tó dẹ̀ rí everything tó ṣẹlẹ̀ sí Mohbad, tó dẹ̀ rí pé wọ́n parọ́ mọ́ Prime, tí kò dẹ̀ lè
Tí kò lè dé sọ́tò, God bless you. Dàmí pé ọ̀tá ẹ̀ gan ni.
That's why Prime should stay away from him.
Ọ̀tá ẹ̀ ni.
Because mi understand ibi gíláàsì yẹn kò lè explain ẹ̀ well. Nǹkan tí ò fọ́ lójú.
No, that's it. Kò lè explain it at all.
Key to Prime's freedom ó wà lọ́wọ́ Spending.
Yes.
Wọ́n lè máa ní gíláàsì ọbẹ̀ fún mi blow pé mo gíláàsì fọ́.
Key to clearing Prime's name ó wà lọ́wọ́ Spending, ó dẹ̀ dì í mú mọ́ bẹ́ẹ̀.
I'm Prime.
Yeye, ẹ kalẹ́ mà.
Let me tell you something.
Okay, ó tún sọ pé gíláàsì fọ́ ní bẹ́ẹ̀ ni.
Prime. Yeye, I want to say something to Prime.
Nǹkan tó lọ sọ ní coroner nìyẹn tí mo fi ní
Spending sọ, ó sọ lálẹ́ pé gíláàsì fọ́ ń bẹ̀. Prime sọ pé o ò rí gíláàsì ò fọ́ lójú. Spending ní pé gíláàsì fọ́.
Okay, if ẹ jẹ́ ká, please, let's all see. Let's even say that glass broke. How will glass break and there won't be any wound here? Let me tell me be Spending.
Afọ́jú gan ò lè gbà.
How will glass break and there won't be a single wound here at all? Then it will just be a scratch by this. Ṣé ó fi báwo ló ṣe fọ́ glass ibi báyìí kò sí egbò?
It's impossible.
It's common sense. Àwọn people yìí ẹ nídà èèyàn gbọ́dọ̀ sá fún wọn.
That's impossible.
Tó bá lọ jẹ́ pé wọ́n ti lọ plan ẹ̀ ńlé, kó lọ kó má lọ máa bá mi sọ rubbish o, kó máa wá dùn àwọn ibà ìbá yẹn pé wọ́n ti lọ plan ẹ̀ ńlé.
Exactly.
Nítorí maybe àwọn sọ pé
Now you are talking.
Exactly.
Yeye o.
Wọ́n ti plan yẹn.
Ẹ kálẹ́.
Obvious pé mi ò sí ní lọ́kàn ò fọ.
Ẹ káalẹ́, ìyá mi.
I just thank God for this day on your behalf. Wípé èyí yìí ṣẹlẹ̀, yèyé. Wọ́n ti block mi nítorí wọ́n ti bú mi nítorí ó ti pẹ́ tẹ̀mí tí ń tẹ̀lé yín látòrí Facebook. So mo máa ń comment, tí bá dẹ̀ comment pẹ̀lú real account mi, ẹ máa ń dá mi lóhùn because ẹ mọ̀ pé mo ti pẹ́ pẹ̀lú yín. Ẹ̀yin gan lẹ jẹ́ kí n deep nínú justice for Mohbad because abiyamọ òtítọ́ ni yín. Gbogbo bó ṣe ṣẹlẹ̀, mi lè ṣe kí n má wò yín. Àná, ẹ má bínú, ìgbà tí wọ́n Làgàtà wà lókè àti resolve ẹ̀ tó ń gaslight yín lánàá, tó fẹ́ máa water ọ̀rọ̀ yìí down. I was pissed, even though they blocked my original account yesterday because of you, 'cause I was so mad, I was so pissed. Baba blogger gan ti block mi nítorí yín because mo mọ ìgbìyànjú yín lórí ọ̀rọ̀ yìí. Spending, ọmọ òfò, ọmọ àdánù yẹn, ó ṣe ló sọ ọ̀tá yín donírọ́ lórí TikTok. Òun àti Westo ṣá account mi sí blocking, two of my account tó ń pariwo. Ṣùgbọ́n mo dúpẹ́ pé orí bẹ́ẹ̀ ṣe máa lórí yín lé, orí yín lé lóòótọ́. Same Arifa tó stage show lọ́jọ́ kìíní àná, òun ló ń gbé kó Spending lẹ́ni pé má parọ́. Prime Boy, three gbosa for you. Mohbad will be so proud of you. You are a true friend. Through it all, you stood tall. Ọ̀rọ̀ ẹ̀ ò change rí. Tẹ́lẹ̀ mo máa wò pé kí ni bọ̀bọ́ yìí ní láti sọ. Ṣùgbọ́n bí ọ̀rọ̀ bàbá Mohbad ò ṣe change láti the first day, bẹ́ẹ̀ lọ ni ọ̀rọ̀ Prime Boy ò ṣe change. Ṣùgbọ́n Prime Boy, you need to be careful about that boy. Ó ti gbà bọ̀ bó ṣe change èyí mo rántí tẹ̀ ń tara. Ah, Spending ṣó máa lọ ṣe Christmas and New Year nínú ẹ̀wọ̀n ni. Ẹ̀ ń tara bí ẹgbẹ́ ilẹ̀ fi kùn yín bí Spending. I was watching you live. Immediately they contributed for that guy. Hey, ó dàbí film trick, àtọ̀hún àti Westo, gbogbo wọn bim. Èní yìí ni Arífá wá ní òun kọ́ òun ò sí bẹ́ẹ̀. Mo ní, "Oh my God, what a day, what a day." Tọ́lọ̀ vindicate yèyé. Wọ́n máa sọ̀rọ̀ ṣàkà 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 ṣàkà. Mo ní Bossman àti yèyé ò lè ever parọ́ mọ́ Spending. In fact, he was actually lying on that live. Prime Boy gbórí wọlé, ọmọ ní ex Prime Boy. Iṣẹ́ ni Prime Boy ní o irọ́ o, ìkan tó ṣẹlẹ̀ rèé, ìkan tó sọ fún òun ní, ìkan tó sọ fún òun rèé. Bàbá yẹn mọ a lot o. Bàbá yẹn mọ a lot, a whole lot. Mo rí pé ó fẹ́ strain ní relationship yín pẹ̀lú bàbá Mohbad gan. There was one time, because of this Spending shit, you were not talking about Mohbad. But ìtara abiyamọ, àmọ́ náà, èmi gan lórí Facebook.
Ọ̀rọ̀ Spending ni tí wọ́n ń bú mi. Bàbá gbọ́dọ̀ gbogbo wọn ń bú mi.
Bẹ́ẹ̀ni. You were not talking about Mohbad.
Lórí TikTok náà tó ní òun family Spending, wọ́n bú mi. Westo, they were all dragging me. I just had to stay back.
Yèyé, Anywhere tí bá ti dé, torí mo mọ ojú mi ló tó bá ní mójú ẹ̀ débẹ̀, màá ra ticket mójú mi débẹ̀. Ojú mi lẹ ṣe ṣe everything, ẹ fi bò fún everybody. Àwọn tó bá ń follow yín, wọ́n mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ ni mò ń sọ. Ìgbà tó wọ́n fẹ́ sọ ọ̀tá yín donírọ́, kíní yẹn máa ń paranoid mi gidi, like, really, seriously. So when Lagata came in yesterday, I was saying, "Oh yeah, no, yeah." I'm like, nǹkan tó ṣẹlẹ̀ níṣojú wa, please don't water this thing down. So because I was typing.
Ọ̀rọ̀ yẹn gbogbo mú èmi àti Làgàtà jà because Làgàtà sọ pé Spending ò sọ pé irọ́ ni ọ̀rọ̀ yẹn, kinní kan. Òun dẹ̀ mọ̀ pé Bossman àti Moses ló. Mo ní, "What are you telling me?" Mo ní Spending sọ.
Yeah, my other account is She Busting. There is nothing to hide.
Oh, I get
Mo ti type. Èmi lẹ máa ń dá lóhùn because ẹ mọ̀ pé ó ti pẹ́ tí mo ti máa ń tẹ̀lé yín. Wọ́n ṣá mi sí blocking lánàá. I was so mad pé ẹni yìí, ẹ má ẹni yìí, Sunday ló sọ lady yìí fẹ́ tó fẹ́ donírọ́. Ẹni mo kàn ń dúpẹ́ pé yes, I am grateful to God that you've been vindicated. That man has been vindicated. Kò ń ṣe gbogbo ọ̀rọ̀ náà ni Prime Boy sì sọ. Prime Boy, gbogbo ìtọ́ bá mọ̀, ìtọ́ bá lòun parọ́, gbé kojú korojú ẹ̀, kò gbé náà wò pé, is this not what you said? Ìsìn ó wá gbà tí Prime Boy ti wá dárúkọ ọmọ tó wà ní London yẹn pé òun ló dájà lẹ̀. Spending la ẹnu ẹ̀ ló wá ní ẹ ọmọ tó wà ní London yẹn, snake.
Ẹni tó bá rí Spending, tó bá rí snake gan, kó kọ́kọ́ pa Spending.
Ṣé mọ̀ pé mo sọ fún yín pé fóònù tí ọmọ yẹn jí, sórí nípa obìnrin ló dájà sílẹ̀, tẹ́ bá rántí. Àbẹ́ ẹ̀ ti gbàgbé pé ní fóònù yẹn pé obìnrin kan tí wọ́n discover ọ̀rọ̀ yẹn ní fóònù yẹn àròṣà lórí mi ò lè sọ tán.
Bẹ́ẹ̀ni, ó ní lady kan yèyé, ó ní lady kan sì tó ti mú dání lọ́wọ́. That lady is very close to the legal team. Ìyẹn ló ń bá defend lọ defend bọ̀ bẹ́ẹ̀ kò sí tó kàn wá, legal team máa figure rẹ̀ out. I'm like, oh my God, why would Spending do this to yèyé from nowhere? Westo jáwa ni ó ṣe gbogbo ṣé mo wípé same thing tí yèyé, same thing tí Westo
Àní ẹ jẹ́ kí n sọ tòótọ́ fún yín, even àwọn legal team, kò sígbà tí wọn ò ní gba tiwọn lọ́wọ́ mi because gbogbo wọn dìjọ gbìmọ̀ lé mi ni.
Bẹ́ẹ̀ni, A rí now yèyé.
Telling you the truth. Gbogbo wọn dìjọ gbìmọ̀
Ṣùgbọ́n ṣé rí bẹ́ẹ̀ ṣe máa ń ṣe, bẹ́ẹ̀ ṣe ń ṣe ni ká ṣe máa ṣe. People saw through you. I'm telling you, that's why I can take it. I can gbórí wọ any platform for you. Tíbi tó bá ti ń sọ̀rọ̀ yìí, máa gbórí débẹ̀. They know me. I will give them. Tí bá type lásán gan, wọ́n máa mọ̀. You don't mention Yeye's name. Ẹ̀yà ẹ̀ mọ̀ kọ́ tó ṣẹlẹ̀ tí mo fi ní Prime Boy.
That's how
Ṣé mo kọ́ tí mo fi ní Prime Boy is a good guy?
Lagata gan, ó lè sọ pé Spending onírọ́ ni pé èèyàn bu. I was shocked yesterday because I was like, ah, Lagata, ó mà torí Spending àmà.
No, he was trying to water me down until you stood up.
No, It can't be watered down because it was even It was a hot thing.
It was when you and Bossman started talking about it.
They dragged me. They were rubbishing my name.
Of course, like Westo lọ sórí Facebook page ọ̀dọ̀ blogger bàbá. Ó sọ, ó ní àwọn client òun náà dáwó síbẹ̀. Ó kẹ́ àwọn client ẹ̀ dáwó ńgbà tó dáwó fún Prime Boy. Ṣé mo pé ó fẹ́ play games yẹn pẹ̀lú Prime Boy ìgbà tí Prime Boy bọ́ta? Prime Boy kí wèrè bọ́lẹ̀ fún mi. Ó kí wèrè bọ́lẹ̀ fún pé no, you can't treat me like this. Torí ẹni kò rí Prime Boy.
Ọlọ́run dáríjì mi ọ̀rọ̀ tí fẹ́ sọ ẹ̀. Ìgbà tí wọ́n dáwó fún Prime Boy, it was bóyá 1 million or so. But by the time they said it, they said it was 4.5. Mama Prime Boy dìídì sọ ni pé wo ò dá tó yẹn fún òun o. Okay, if you have all those people, tí bá pé Westo lè ṣe, tó bá yẹ pé gbogbo àwọn tá à ń sọ yìí lè ṣe, why did you go to their platform to raise the money?
Because of play games.
Why did you come to me?
That was what I told them. That was what I told them. That was why he blocked two of my, even three of my accounts because I was standing up for you. Ó block àwọn èèyàn púpọ̀ o, ṣùgbọ́n owó náà wá dà yèyé. Owó náà dà lé ní, ṣé kò tí lọ tán ni? Ẹ mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Just keep doing you. Continue to be transparent. We see you wherever Mohbad is. He's so proud of you that you are a mother indeed. Gbogbo àwọn tó dẹ̀ fi tap tap tó fi ọ̀rọ̀ justice for Mohbad gbowó. Mohbad mọ bó ṣe máa gba gbogbo ẹ̀ lọ́wọ́ yín.
Àmín. Àmín.
Prime Boy, God bless you. Continue to stand up for your friend. He must be so proud of you. Má jẹ́ kí bàbá yẹn má gbóúnjẹ lọ́wọ́ ẹ̀, má jẹ́ kó rògbò ẹ o. Irọ́ ti ba yé Spending yẹn, irọ́ ba tiẹ̀ jẹ́.
You know when I came back from Nigeria, Ọmọ tí when I came back, I just want you people to help me pet Prime Boy because mi ò ní parọ́.
Ó máa ṣe ẹnu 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 ẹnu. Yes, ma'am.
I'm sure many of you will wonder why I chose not to. In fact, can I be truthful with you people? Even bàbá gan kọ́ mi lóní, mo gbọ́dọ̀ rí bàbá. Ọkọ tó fẹ́ mi sílé. Ọ̀rọ̀ Spending ibi tó bí mi nínú dé. Ọ̀rọ̀ yìí ibi tó bí mi nínú dé. And it was as if they were forcing me. All of them, they were saying, "Don't do justice for Mohbad." Ẹ mọ̀, kẹwàá sọ́tọ̀ kẹwàá ní onírọ̀lẹ́.
Yeah, they were in competition with you.
Don't do justice for Mohbad again.
You know you are educated.
Meanwhile, gbogbo yín bá mi lẹ́nu ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni, they were in competition. They were doing tap tap. They were receiving money from every angle. They were using it for business. They were ganging up against you. We saw everything. Torí ẹ̀ lórí mi ṣe spark lánàá pé wo mi kàn kì í ṣèkà ni. Mo ní ta ló block mi lórí péjì yèyé? Níbo lẹ ti já wá? Níbo lẹ ti já wá?
Bàbá ló Oh, kí ni?
Prime Boy.
Oya, can you unblock that mom and name, please? Send.
Màá send ẹ̀ sí yèyé. Màá send I was so pissed yesterday but ẹ wá wọ láwọn àlàyé lénìí.
Can you unblock that name, please?
Màá.
Send.
Send.
I'm sure maybe Saint is doing. She will unblock it here.
He's not there. Oh my God.
Màá send ẹ̀ sí yín, yèyé. Màá send ẹ̀ sí yín, yèyé.
Okay, my darling.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kò ju 24 hours lọ.
Mi ò mọ bó ṣe ṣe ni.
Òtítọ́ mú ìdí ẹ̀. Prime Boy fèsì ẹ̀ ni. Ẹnu ẹwọ wò yìí ṣe ló ń gbọ̀n lóhùn. Kò ìgbọ̀n lóhùn, ó yìí máa gbọ̀n dé ohùn dé kìrìkìrì. Yèyé, ẹjọ́ gbogbo nǹkan tá a bá lè support Prime Boy.
Èmi ò tiẹ̀ mọ̀ èmi mọ̀ pé lánàá ni wọ́n ní Prime Boy sọ̀rọ̀ pẹ̀lú ẹ̀ ní mi ò tiẹ̀ mọ̀ pé ní.
On the Prime Boy issue, we have to, although we'll discuss with Yeye, we need to also not only justice for Mohbad, but justice for Prime Boy too.
Èmi ni o. Ah,
And we see the way we can help him to bring back his name so that his music career too will be up. It's very important for him because he's the backbone of his family, and the way he loved his mother too also make me to like him more. So we need to help Prime Boy to put him back to where he is, even better than where he is before. So we are going to do that. So, but we don't need to distract justice for Mohbad, but also justice for Prime Boy too, so that he can get back on his feet. I think that is very important. So we'll do that.
I just feel for him. I feel for him because he's stuck right now.
Okay, Joy wants to talk.
He doesn't have freedom.
Joy, can you come up? Let me take. Where are you, Joy? Sorry, sorry.
Ẹ jẹ́ kí mi bọ́lẹ̀ mà. Ẹ ṣé mà.
Okay, thank you, darling.
Ẹ jẹ́ kí mi bọ́lẹ̀. Ẹ ṣé mà.
Okay.
Yes ma.
Okay, sis, thank you. Joy, can you ask so that I bring you? Where are you? Joy. Joy, can you ask? Eh?
Yeah, Yeah, let me go down so that you can bring somebody else.
I don't know where.
No, don't worry. There are two spaces there.
There's spaces here. Don't worry. Joy, where are you? You said you want to talk. I can't find you. Joy, see, Joy. Oh, okay. I've seen you.
So then again, I want to talk to Bossman. Bossman, do not feel any impact. Yeye, she's like a mother to you. She's like a big sister. You all are all our family. Bossman and Lady Ryan, you are part of the family. The love remains strong and the love remain warming. It will be like that. And after justice for Mohbad, we are still going to be together. You guys have tried. The lie against you guys, the same Spending who is trying to destroy everything. But it's good that Yeye have voiced out. A lot of people have picked out some point, and it's good for Yeye too, and it's good for the platform. So Bossman and Lady Ryan, you are still 100% part of the family.
I don't even know where they are. I can't even find them anymore. Please let me share, call them back. The boss man don't go sleep.
I've called them since you came back. I've called them. In fact, I've shared the life with Bossman like twice.
Don't worry.
I don't know why he's not coming back.
He was he was I think he was on a call.
Maybe Bossman is tired. Maybe he's tired because he's been online
But he's a good guy. And I like the way Yeye ended up everything. Like when she was saying that somebody was trying to abuse Bossman, and Yeye immediately fired up. I love that. So that shows the love.
No, no, they can't abuse Bossman. No, they can't abuse Bossman because But Bossman is the one that anytime he can just come to me and I listen to him.
It's family.
You understand? And everybody knows that. The Bossman just tells me something, I will listen. Man, but like I told you, òun ló máa ń lò get
And Yeye, a lot of people wanted to distract you and Bossman. They don't want Bossman to be with you.
Ah, no, nothing.
A lot. That's what I've been seeing. And the way this lady was mentioning Bossman today to say that you said you have a kind of evidence or something.
Ah, no, àbúrò mi ni Bossman. Nothing can me and Bossman a jọ lẹ̀pọ̀ ni.
Why don't you prove yourself?
On this justice for Mohbad, we are together till the end.
That's the way we're supposed to be. That's the way it's supposed to be.
Because Bossman, if there's anybody, he's one of the people that I know.
All we want is peace and love.
Sleepless night, he won't eat 3 days. Mi ò mọ̀rú ẹ̀, kò gbàwẹ̀.
Exactly.
You will be looking for Hello, Ria, Joyce, how are you, darling?
Hello, Yeye.
Ọmọ bàbá Mohbad nìyẹn. That is Baba Mohbad's daughter.
Oh, that's
It's so painful to see that yeye boy saying nonsense.
Spending.
He's a yeye boy. He's a yeye boy. Eh?
And so we see am o.
Absolute nonsense.
You see, remember, na me, you and Bossman, na us go talk to that boy o that day. Then they carried our screenshot. Then they now took it to Baba's blogger. They were now abusing us. Westo too was there. They were all of them.
Wait, all those things that he said with his mouth. Let me equally reiterate something, right? You said the issue of Papa Mohbad saying he heard that Mohbad wanted to throw Liam out of the car. That information was gotten through Prime Boy to Papa Mohbad when he went to see him at Kirikiri. Do you understand? You know I'm very close to Daddy Mohbad. The truth is this.
I know, I know. I know.
Spending is looking for a way.
Can you mute, sir? Because you said you have a message for Prime Boy. That's why I brought you up. Can you mute, sir?
Yes. Yeah, thank you. Good evening, madam.
Mute, mute, sir.
Okay, okay.
Mute for now, sir. Mute. You talk now, sir.
Okay.
The truth is this.
Ah.
We now know for a fact that Spending has information to immunization account, details to Mohbad's music. He has every detail to that. Right now, she's working hand in hand with Black Widow, trying to defend Prime Boy, who does not know anything that happened to Mohbad. At what point did Prime Boy had a physical fight with Mohbad? E no go ever, ever better for that boy. He made us in our various platform to talk to our fans to contribute money for him to get out of Kirikiri. Yeye Kudi, I know the way you spoke to people on your platform because they believe you. When you tell them something, they believe and they will do accordingly. The same thing with me on my platform. Just the two of us on our various platforms raised the money that he used to get out of Kirikiri, and he told them, guess what? I invited Moses to my platform today to come and say what happened. Moses was the one that saw Spending Koro Koro, and he told him everything.
Continue.
He told him everything.
Continue, my darling.
How Mohbad said he wants to know who the father of Liam is. And secondly, he wanted to throw Liam out of the car. Up to the extent the driver stopped and said, "You no go come kpai person for inside my car. He no want trouble."
I don't want to say anything. No, me, I'm not there.
I dey, me dey. I mean, I dey, I go nowhere. No be the one wey that one wey talk say he sabi shout, he sabi call the lady wey dey island, he sabi dey insult people, dey talk say if, what's his name, Boss Man did not bring the recording, that they shouldn't believe. Who are you? Who be your papa? Na you, na your pikin die? Which one you dey use it directly dey insult people, dey talk to Boss Man? Boss Man na your slave? What right do you have to tell Boss Man to go and bring the recording? If not, they shouldn't believe him. Who are you? Who you be? Na only you wan sabi shout? Na you get craze pass for head? You no see say people dey craze before you start to dey craze? The kind body wey dey catch now, na see say na sabi talk. If dem say make dem come talk, you no get mouth reach me. The only thing wey dey make us mellow, we come from a home wey dey responsible. We need to talk in that manner. Some persons, dem not even fit, they're not supposed to let them pass Murtala Muhammed Airport. You reach a country where be say you dey see the way things dey go on, you dey do anyhow, anyhow for social media. What has Prime Boy done? Prime Boy is innocent, we all know. At what point did Prime Boy fight with Mohbad that resulted to injury? If there was an injury, why did they not take him straight to the hospital? Would they have taken him home? Is there a hospital in the house? Did Spending not say that there was a fight in the house?
Did you not say that Mohbad screamed? Did you not say that Wunmi ran downstairs and the people downstairs went upstairs to see what was going on? Is he stupid? Idiot.
You know say you be Edo. Me, I no know. I no talk o. I no talk.
We fear No bagger, nothing dey happen.
Anything wey Spending tell person, e dey deny am. They go come
Why will he be like denying?
Ah.
What has Prime Boy done? He shot. Oh. Is there no recording? I think they said, what was his name? Arifa actually gave it to him very well.
I don't know.
And played some information for him to know that yes, there are certain things he said. There is no time for us to be hiding anything any longer. Anybody that wants to receive woto woto, he will receive double. Nobody is more superior than anybody. Nobody. For some persons to act as if information is not gotten through them, then it's not valid. That's total nonsense. We will not take that. I personally, I will not take that nonsense. I'm a one-man squad.
An original Baba pikin.
I'm a one-man squad. I don't get anything. Honestly speaking, I dey my lane, I dey do my thing.
I saw that name as Joy Aloba, Omo Baba ni. Anytime I'm talking to Baba, I must go with her because she's always our òun ló máa ń bá wa dá sí.
It is wrong.
Ọmọ
Spending. You knew everything that happened to Mohbad. You know exactly what happened to him.
He knows.
And you are only trying to buy into the narrative of Wunmi.
Machine.
That's exactly what you're doing. Because when I heard all those things that she was saying in that platform, I needed to immediately call Moses and Moses, come. Come and tell me exactly what you told us for what happened. He reiterated everything on my platform. Because I told them on the platform, I said, I'm not going to say anything. I want the guy that spoke directly to Spending, I want him to talk. I want you guys to listen to him. And Moses said exactly the same thing. What the hell is wrong with him?
So can Moses be lying?
Up to the extent Wunmi was actually sending him text messages in Kirikiri.
Thank you.
One of the text messages was that if he needs any assistance, She's ready to assist him.
He doesn't need anything.
And secondly, that Liam is missing him.
Thank you. It's true.
So what are they saying? Are they mad?
And that's what they told me. And me, I said, ah, Wunmi fẹ́ gba witness. Yeah, let's go and get. That's what they used in penetrating me. Oh. He gave them that.
I can see Prime Boy there. I think Prime Boy has those screenshots. Prime Boy, do you see have that screenshot of the text conversation?
I have it. I have it.
We have it. Absolutely. When I'm talking, they know I'm talking. I don't do bullshit. I speak facts.
I have I will not record though, but I have screenshots.
That is why they know me for this.
That was what they used in penetrating me. So me, I now thought Wunmi is trying to get a witness, trying to penetrate a witness, many too, and he was in custody. And me, I now, we now said, yeah, we must get him out so that we can keep him safe as a witness. Ọmọ yẹn, ọmọ burúkú ni, ọmọ burúkú ni. Ah.
I'm so pained that this guy.
No, Joy, I walked away from Justice for Mohbad for some time. I stopped talking because this boy told them to be. He has a sister that is a host on social media, TikTok. They were all dragging me. They were all saying I'm a liar, I'm a thief. I want to chop money.
Who is the host? Who is the host? Who
I don't know her name. Oh, they say she's based in America. I don't know her name. I don't know all of them before for anywhere.
He sabi drag. If they won't let me, they come be this I no see that they say drag.
I was just looking at myself. I said, hey, mi ò parọ́. Okay.
Your brother said it. Whoever, if Spending is your brother, he said all those things.
He said it. He said it. He said those things.
But I waited. I didn't want to say so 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 person come and say. You understand? I left it. They were dragging me and boss, especially me. They were rubbishing my name, and they have their reason for doing that.
Yeah. Can I sweet your heart? With all these things coming up now, we are getting close to the justice.
Yes.
Because this is how it's normally. The lies will cover everything before the truth will take over. This is what is going on now.
Mr. King, Mr. King, Yeye, Yeye, Joy, you guys should warn Prime.
Yes.
Prime should be careful of that
Òun ló dẹ̀ mọ̀, òun ló mọ̀ tí ò bá wà careful. Ah, òun ló mọ̀. Me, I can't do with him o. If I
No, Prime is very careful now. He's very careful now. Don't worry about it.
Is Prime still here?
He's there.
Yeah, Prime is there now. He's my son now. Òun ló wà lókè ń bẹ́ẹ̀ yẹn. Ah, ah, tó bá Tí bá ń bá sọ̀rọ̀, ọkọ mi, ọkọ mi ni mo máa ń pè náà.
Prime boy. Okay. I would want you, when I'm doing my live broadcast tomorrow, I want you to come and speak on my platform so that they will hear by themselves. We are here for you. We go nowhere. If the other people are going somewhere, I personally, I go nowhere.
Hello.
I go nowhere.
Hello, ẹ kálẹ́ o.
If somebody want to talk to Prime, maybe we should give him a space.
Prime Boy.
Welcome, sir.
Prime Boy, yeah, good evening, madam.
Mute and you will talk again, Joyce.
Àwọn gbọ́ yẹn, kálẹ̀ sà.
Kalẹ̀, gba nọ́mbà mi lọ́wọ́ Perkins, Àbíkẹ́ ọmọ Ìkòròdú, Àbíkẹ́ ẹ disturbing tí o gbọ́dọ̀ mi. Gba nọ́mbà mi lọ́wọ́ Perkins or disturbing.
Ẹ lè DM, ẹ send ẹ̀ sí DM, màá gbé bẹ̀.
Ẹ
Ẹ send ẹ̀ sí DM sẹ́.
Ok, alright, kó pè mí, kó wá rí mi Kòdú mo wà. Ẹ ṣé gan.
Thank you, sir.
Okay.
Prime Boy, your name is already shining. Your name is coming back strongly. It's good. This is the good news.
Ṣáà wà careful, Prime Boy. Èmi ò jù yẹn lọ.
Yes.
Lọ o. Ẹ. Ọ̀rọ̀ spending yẹn.
That's the reason why I'm saying that he should be careful.
Ṣáà wà careful. Oh. Ṣáà wà careful. Èmi ṣáà ní sọ jù yẹn lọ o. Ṣáà wà careful.
People are very dangerous. Torí Prime Boy ò bá lé, wọ́n á ti da gbogbo èlé lórí. Ọlọ́run ló yọ.
Ní àti spending yẹn wọ inú cell yẹn la ṣẹ̀ ti close, à ń sọ̀rọ̀ ń ta, à ń sọ̀rọ̀ ń ta tẹ́lẹ̀ àmọ́. So inú cell yẹn gan la ṣẹ̀ ti close, kò ń ṣe pé so even closeness yẹn lèmi máa ń sọ fún pé àwọn ìyá mi tàbá jáde ní báyìí kájọ fèsì Wùnmí yẹn ni ọmọ yẹn gbọ́dọ̀ lọ scot free báyìí o. Òun ló fi wá sínú bíbá yìí o, tó ń pa ọmọ wa ní kinní kan bẹ́ẹ̀ mi kọ́ yẹn máa ń ba plan yẹn pé à ara kan mi o, pé báyìí jáde báyìí màá fojú ọmọ yẹn wọn máa bó ewé wo. So bí báyìí jọ ń sọ nìyẹn. So èmi ò wá mọ̀ nǹkan tó tún ṣe.
Kàrímọ́ ọkọ mi wà ń bí ni. Ibo ni Kàrímọ́ wà?
Ìmọ̀ ètò yẹn wá tó yẹn wá.
Kàrímọ́ bolo wà? Where are you? Somebody said bring Kàrímọ́. Kàrímọ́ bolo wà? Mi ò rórúkọ Kàrímọ́ o. Kàrímọ́, ó yá, ask for, kí ni wọ́n máa ń pè? Ó mọ̀ pé mi ò mọ kíní ìlò.
Request, request.
Request.
Request, send request.
And let me go down for her. Let me go down so that she can have space.
Okay, my Thank you, my darling brother. God bless you.
Yeah.
And again, Prime Boy, try as much as possible. Lọ sórí different platform and get your famous back. And Ọlọ́run á dúró tì ẹ́, we will all stand by you. That your music need to come back and start writing something concerning this, putting good thing together and good beat. Kó lè hit here one time.
Ẹ kalẹ́ yèyé.
We will be with you. We will contribute for you.
Báwo ni ọkọ mi?
Lẹ́mà ẹ kújọ́ mẹ́ta lọ.
Àwọn ọmọ mi ń kọ́.
Àlàáfíà, ẹ kú àtúnṣe. Ah, ó lágbára.
Ọkọ mi, ọkọ mi, ọkọ mi.
Àlàáfíà.
Ọkọ ẹ.
Prime, mo gbọ́ bomb blast tó jù lénìí o, èmi ò tiẹ̀ rí yẹn gbọ́ o. Mi ì rí ti Venus yẹn gbọ́ o. Ó lágbára o. Ọmọ ta ní kó lọ kàwé tó lọ ń ṣe ta ṣàwámà Venus, téèyàn ò lágbára.
Kí ló tún ṣẹlẹ̀?
Kí ló tún sọ? Kàrímọ́ dé nìyẹn. Òun kí ló ń sọ kò yé mi.
Prime, èmi rí text message ṣé o gbọ́ mi, Prime?
Let Karimo talk o. He's right.
Ṣé o gbọ́ mi?
Mo kí mo wà pẹ̀lú yín, ẹ káàsán.
Báwo ni bàbá mi? Má worry, ṣá máa ṣe bó ṣe ń ṣe lọ. Kàn ọmọ mọ̀kọ́mọ àgbà ni ẹ́, kàn wà careful ṣe ni torí irọ́ tó ń pa mẹ́mi náà. Olórí burúkú wọn ni mo fẹ́ yáwó Liam. Wọ́n mọ̀ bẹ́ẹ̀ láti jọ ìlọ sọ síta. Báyìí lọ ṣẹ̀ṣẹ̀ ń sọ síta ń sì tí wọ́n sọ fún Tèmi, Tèmi ti gbé gbogbo oríṣiríṣi jáde. Ọkọ̀ rántí gbé pé mo fẹ́ yá owó Liam ní gbogbo ìgbà tó ń gbé nǹkan jáde. Ẹ ti yá wèrè. Mo rò pé kí n ṣàánú nítorí wọ́n ń ba yín bẹ̀ tẹ́lẹ̀ ni. Wo mo ń múra lọ́wọ́ bá máa ṣe ṣóò fún yín lálẹ́.
Karimo speak English na. Karimo speak English.
Abeg, make una speak English o, we dey here.
Let me express
Karimu, how you dey?
In the language tí mo wà comfortable, ẹni tí ò bá gbọ́ kó lọ gbé Google Translation sórí fóònù ẹ̀.
Ah, Karimu, it's me, Joy o, speak English for me o, mi gbọ́ Yorùbá.
Joy, go get Google Translator o. Sorry, no vex. Sórí message Prime, ṣó ń gbọ́? Message tó fi béèrè pé o fẹ́ gba báàgì ẹ, mo fi títóbi Ọlọ́run ọba ṣẹ̀yìn, mo rí lórí fóònù Àṣànà. Èmi wá ń béèrè pé kí ni reason tó fi sọ fún pé kó má wá tí gba báàgì ẹ̀ ń sìn. Ó nítorí ní bí Mohbad sí ẹ lọ́wọ́ lòun ṣe sọ bẹ́ẹ̀. Now I saw that conversation between you guys pé I want to come and pick my bag now. Ó ní don't come yet. Àbí bóyá kọ́kọ́ nìyẹn?
Ẹ nà ṣé ẹ̀yin béèrè lọ́wọ́ ẹ̀ ní, ṣé ẹ̀yin pè lórí fóònù àbí ẹ wà lẹ́gbẹ̀ẹ́?
Ìgbà tí wọ́n ṣe interview mi pé lórí fóònù, mo wà lẹ́gbẹ̀ẹ́ Nàìjíríà, mo fi Ọlọ́run ọba tó dá mi ṣẹ̀rí. Mo wà lẹ́gbẹ̀ẹ́ ṣé mo pé
Ah, kí ipò wo ni Mohbad wà ní time yẹn? Ṣé Mohbad wà nílé ni?
Mohbad ti kú ńgbà yẹn, lẹ́yìn tó kú tí wọ́n sọ̀rọ̀ bag.
Ọjọ́ Monday lèmi wá gba báàgì mi.
Adika kò ní dá fún ẹ. Karimo is allergic to English. Who your English help? Kó ṣì
Ọjọ́ Monday ni mo wá gba, ni mo ní kọ́ wá bá gba báàgì mi náà.
You don't get what I'm saying.
Tuesday dẹ̀ lọ ní Mohbad.
You don't get what I'm saying. Message tó send sí Àṣànà, mo ń confirm ẹ̀ fún ẹ pé it was true that you requested for your bag on the phone via message, right? Inbox.
Yeah, ní WhatsApp.
Ẹ̀hẹ̀. So Àṣànà dẹ̀ sọ fún ẹ pé don't come yet. Àbí bẹ́ẹ̀ kọ́?
Yeah.
So I saw that message on her Ó ní please don't come here for now.
Only please don't come here for now.
I saw it on her phone.
I will let you know.
Mo pò mo rí. Èmi wá ń bi òun, mo wà lẹ́gbẹ̀ẹ́, mo rí physically ni. So mo wá ń bi, I was now asking her pé why did you tell him not to come now? Ó wá ní because Mohbad is still mad at you. Nǹkan tó sọ. Nǹkan tó sọ. You. Nǹkan tó sọ. You. Nǹkan tó sọ. You. Nǹkan tó sọ.
Back to Nigeria.
It was after the death of Mohbad that I was in Nigeria.
Oh, okay, nice one. It's just to clear it.
I saw that message. I arrived Nigeria after the death of Mohbad. And when Prime Boys mentioned it on the, it got to the media that I asked her that I want to come and pick up my bag. She told me not to come now. And I saw that message.
Irọ́ ló ń pa, irọ́ ló ń pa tó ní Mohbad is mad at me. Irọ́ ló ń pa ròyìn. Òun ló mọ ọmọ yẹn. Ta ni Mohbad is mad at? Àbí òun gangan ni Mohbad is mad at?
Because I now said, why tó ṣe ní kó má wàá gbé báàgì ẹ̀? Wá à inú ń bí Mohbad lọ́wọ́, wọ́n lè tún bẹ̀rẹ̀ ìjà. Mo ní inú ń bí Mohbad. Okay. That was the excuse she gave me. But I saw that message and I confirmed it. So wọ́n case yín yẹn ó wà messy. Nǹkan tèmi kàn máa sọ, àwọn tó lọ mọ fúnra wọn, wọ́n mọ kú tó pọ̀ ọmọ jàre.
Ó ti sú mi, case yẹn ti sú mi. Ọlọ́run.
Wọ́n ní láti gbé àwọn tó wà ń bẹ̀ gbọ̀ngàn tó bá gbé wọn tó ti ń gbóná bọ̀ wọ́n dì, wọ́n á sọ nǹkan tó ṣẹlẹ̀.
Èmi dẹ̀ mọ̀, ó mọ̀.
Wọ́n yé da everybody láàmú. Orí ẹ̀ á kó ẹyọ o, ìkúnlẹ̀ àbíamọ á kó ẹyọ o.
Àmì o, ìyẹn táàbùrò Ọlọ́run ní àbúrò mi ẹ̀yàn ṣàbúrò gidi o.
Àmọ́ ọmọ má tiẹ̀ pò yẹn láàbúrò mi na only me waka come. Ọlọ́run ṣe èmi nìkan níyá mi bí níyàwó mi bí síbi tó ilé bàbá mi fún mi.
Èmi nìkan ló bí síbẹ̀, ṣé mi láàbúrò kankan. Wọ́n kàn
Gbogbo wa wèrè ló kún ọwọ́ ẹ̀. Ah.
Wọ́n kàn dójú tì yàn lọ lọ́wọ́ bá. Tó wáyé kémi gan lè ṣe kí n má tiẹ̀ papọ̀ mọ́ family wọn yẹn rárá. I would have loved it, but.
Báwo lọkọ ẹ ṣe máa kú tó ní lè sọ kú tó pa fún ọkọ ẹ? Ewu tewúrẹ́ bá kú, tewúrẹ́ bá kú, àwọn àmọ́ pé wọ́n fi wọ́n pa ni. Tí èèyàn kan bá kú, àwọn àmọ́ pé ó ní accident ni.
Torí àti àwọn ẹbí
Odindi celeb, odindi celeb.
Àwọn ẹbí olóògbé gan, àwọn tó máa gbé nínú wọn, tó máa mú irin gbóná, tó máa tì bọ̀ wọ́n lóko ẹ́, wọ́n máa ka nǹkan tó ṣẹlẹ̀ ni. So nǹkan tó ṣẹlẹ̀ gangan nìyẹn.
Yóò yé mi mọ́, everybody kàn ń gbádùn ni.
Wọ́n bá gbé nínú àwọn ẹbí ẹ̀ tó ti ń gbóná bọ̀ wọ́n lóko, wọ́n á sọ̀rọ̀, wọ́n mọ nǹkan tó ṣẹlẹ̀, wọ́n kàn ń dá everybody láàmú nígbà yẹn.
I hope you people are getting that. You see, I always tell you people when Karimo is talking, just listen to it and make sense from it.
Yes.
Make sense from it. But people don't want to understand. When
Ọ̀rọ̀ àgbà, ọ̀rọ̀ àgbà ní Karimo ń sọ, ọ̀rọ̀ àgbà.
Wọ́n bá Bọ̀ inú ló kó nínú wọn. Wọ́n máa kà, wọ́n máa sọ nǹkan tó ṣẹlẹ̀, kán yé da everybody láàmú, kán lọ wábi jókòó síjà rẹ̀. Ọ̀rọ̀ yẹn wà messy gan. Ó dẹ̀ ti involve family. So since the family ti wà involve, wáyé pa outsider ló ṣojú ẹ̀ tẹ́bí ti ṣe, ẹ̀ máa rò tó bọ̀ family ti wà involve. So trade by barter ló máa fẹ́ fi ṣe. Ọ̀tọ́ bá gbé family tó ti ń bọ̀ lóko, á sọ wọ́n á jẹ́wọ́ nǹkan tó ṣẹlẹ̀, wọ́n ò ní jẹ́wọ́ kù.
Kàn ní àlàyé mi.
Ọlọ́run á kó wọ̀yọ̀ o, Ọlọ́run á kó ẹyọ.
Àmín.
Tó dẹ̀ kù nìyẹn. Fight for yourself, don't be intimidated. Speak up when you get, then máa ṣe kúrò ẹlẹ́dàá ìwé ẹ̀ náà kó ẹyọ.
Àmín.
Èmi wọn gba gbogbo rọ́ tó bá fẹ́ pa. Èmi ní kọ́ yá mi lówó. Mo ní kẹ́ yá mi lówó láti October last year tí mo wà ń lé. Ẹ ẹ̀ fi bú mi lórí Temi platform, ẹ ẹ̀ fi drag mi, ẹ ẹ̀ ever fi bú mi rí. Àbẹ́yẹ èèyàn ẹ gbọ́ ẹ one point something, 1.2K tó wà níbí. Wọn ò fi bú mi rárá. Wọn ò ṣe mistake fi bú mi láti jọ́tọ̀ tí ń drag mi lọ́dọ̀ Temi, lọ́dọ̀ òòṣà, lọ́dọ̀ Àbẹ̀fẹ́, lọ́dọ̀ Jókòó ti particular, Jókòó ti Caprice òun Liam. Wọn ò ṣe mistake fi bú mi. Ó wá dìgbà tí mò ń mẹ́nu mọ́ pé bàbá, owó ọmọ yín wà lọ́wọ́ wọn, ẹ gbà á. Owó olówó tẹ kó sọ́wọ́, àṣànà, ìyá àṣànà àti àṣànà, ẹ dá padà. Orí ẹ̀yìn kan lẹ́yìn, ó wá fẹ́ wo mọ́ mi lọ́rùn pé à ṣèbí wọ́n ló mọ̀ pé owó wà lẹ̀ ẹ̀ àjọ mọ̀ ń pa èrè tó ní dá fún gbogbo yín tọ̀tọ̀. Ẹ tún ṣe another one o, ìyẹn ò wọlé o. Èyí ìjọba tó jẹ́ sọ, ẹ tún sọ síta. Èyí ti dàrú. Wọn á dójú ti ẹbí, ìyẹn ẹbí òkú, ẹbí kẹ́bí, ẹbí ìjọra, ẹbí tí ò yẹ kéèyàn ti ẹ̀yà nínú wọn rárá. Òní dọ̀tí, àwọn aláìní tìjú ní jẹkújẹ.
Ṣé wọn ò ná lórí ẹbí inú ẹbí wọn ni?
Lórí ẹbí kẹ ìyá mi lólórí olórí ẹbí. Nígbà tí kinní kan ti bàjẹ́, tí kinní kan bá bàjẹ́, kí ni kinní kan dẹ̀ fẹ́ ṣe? Àwọn tó gbádùn nínú wọn wà ó tó máa ń bá ìyá Wùnmí sọ̀rọ̀ o. Ìgbẹ́yìn tí ẹ̀ ní wọ́n lọ. Àwọn tó gbádùn nínú wọn tó máa sọ pé àǹtí yẹn yóò ṣe báyìí, àǹtí yẹn ṣe nọ́mà, àwọn ò ní gbọ́. Dẹ̀ kẹ́ wọn, mo fi gbogbo nǹkan kẹ́ tó bá níyàn kẹ́ ìyá ẹ̀, mo fi gbogbo nǹkan kẹ́ ìyá yẹn. Ìwọ́n ojú kòkòrò tó jẹ́ olórí burúkú ìyá Túndé yẹn. Ọmọ elépo nìyẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, ìwé ẹ̀ lè jẹ́ mí lójú. Ọmọ elépo lè jẹ́ ọmọ elépo. Nǹkan kan tó wá ṣẹlẹ̀ ni pé ìwọ òbí ó já ọmọ ẹ sọ́dọ̀ èèyàn tó ń bẹ tọ́mọ ẹ lọ́wọ́, wọ́n máa lo èdè sẹ̀ nítorí tó bá mọ̀. Sometimes tí ìwà wèrè tí ìyá Túndé bá ń wù tí ò bá tẹ́ ìyá Wùnmí lọ́rùn, tí ìyá Wùnmí bá fẹ́ sọ̀rọ̀, á lóun lòún tọ́ Wùnmí o, òun lòún tọ́ Wùnmí o, èèyàn kan kọ́kọ́ ló bóun tọ́ Wùnmí o. Tó bá ti sọ statement yẹn, ìyá Wùnmí ò ní lẹ́nu ẹ̀yọ̀. Ah.
Ní ọmọ ẹlẹ́pẹ̀, ọmọ ẹlẹ́pẹ̀, ó ń claim bọ̀tì.
Èmi ò gbọ́ ti Venus.
Àbúrò yìí yẹn dọ̀tí gan. Ìbí ó jẹ́ ẹ̀ bó ṣe ẹ̀ ní tì í. Nígbà tó bẹ̀rẹ̀ sí ṣe fáńgẹ̀. Ó pàdé bí kò rí bá rẹ̀ sí. Kò ní level rárá.
Oréyàn tó fẹ́ tọ́jú ẹ̀ tó fẹ́ ṣe kinní. Ó tán, ó tán.
Ẹ má bínú, kí ló ń jẹ́ ọmọ ẹlẹ́pẹ̀ jọ? Ẹ má bínú, ẹ jọ, ẹ jẹ́ mi sí. Kí ló ń jẹ́ ọmọ ẹlẹ́pẹ̀?
Tó ń gbé mi. Orí ẹni tó fẹ́
Ẹlẹ́pẹ̀ community high school ni, public school ni.
School tó lọ nìyẹn náà.
Ok, kò
Orí ẹni tó fẹ́ tọ́jú ẹ̀ tó fẹ́ náwó lé ẹ lórí, ó gbórí dúró, ó chúùsì wèrè. Ó tán gbogbo tí abẹ́ sọ́kọ̀rọ̀ gbórí dúró. Má ṣe yàmàyàmà tó tán ìta lọ ti wá kọ ẹ wá sí. Àṣànà how much you dey charge? Wo wàá fẹ́ kú lọ́wọ́ mi máa jáde fún ẹ láìpẹ́. Èmi ò mọ̀ pé Venus ló ti bẹ̀rẹ̀ iṣẹ́.
Karimo.
Owó kí ni bá
Èmi ò mọ̀ pé Venus tẹ lẹ ti bẹ̀rẹ̀. Èmi ò mọ̀ pé bẹ́ẹ̀ lọ ti kọ́.
Hold on, Karimo, hold on. Tó bá kọ́ mọ̀ pé o kú mọ̀ pé mi ò, mo ti sọ fún ẹ, mo ní ọ̀rọ̀ fracas mi ò lọ́wọ́ sí i. Tó kì í gbọ́ràn.
Yeye, this is not fracas. This is my way of defending myself. How
Ẹ ó ti tó, ó ti tó, ìwọ ní kó tún máa jáde.
Yeye, it's not about fracas.
Yeye.
Karimo is trying to defend herself, which is good.
I want to borrow Liam money.
Mr.
Yeye, no shock you.
King. Karimo ń ṣe fracas lélẹ́yìí o.
Yeye is the fracas.
Not really, Yeye.
Kí ló wá ń ṣe? Ó ń ṣe comedy. Kí ló ń ṣe?
Mohbad ti da kí ló pè ṣe brown zuka ni àbí kí ni general dà síta? Ẹ jẹ́ kí n fún wọn. They come for me, I come for them. They leave me alone, I will leave them alone. Èmi ò máa wò ẹ̀yẹn ṣáà máa wò.
Kàrímọ́, èmi ò lè sọ pé mi ẹ̀gbọ́n ẹ̀ kó máa ṣe bẹ́ẹ̀ yẹn, wọ́n ṣáà máa ṣe tẹ̀mí, ò ní dá sí i. Mo ti sọ fún ẹ, mo ní má ṣe fracas.
Àti Karimo, ṣé ẹ̀ ń bọ̀ fún inquest?
Yọ máa wò ó tiẹ̀, máa wò ó tiẹ̀, ó tiẹ̀.
No, Prime Boy, wait. She can do it online.
Wò ó tiẹ̀.
Kàrímọ́, Kàrímọ́.
Tí Karimo bá wọ Nàìjíríà, they can do an undo to her.
Kàrímọ́.
Yèyé, yèyé tó beautiful. Yèyé tó gbá.
Mo sọ títí fún ẹ, mo ní má jà, mo dẹ̀ ó dẹ̀ mọ̀, ó mọ̀ pé lẹ́nu ọjọ́ mẹ́ta mo kàn ra dákẹ́.
Ìjà òyìnbó, Ọlọ́run mọ̀ pé mo ìjà wọn lọ́wọ́.
Ẹ kí ló wá ń ṣe yìí? Kí ni nǹkan tó ń ṣe?
Àwọn lọ́wọ́ kọ́ mi.
Ẹ bọ̀, mo ní kó lámòjú kúrò.
Yèyé, ẹ jẹ́ kí n ṣe
Yeye, protection is better than cure. Let her protect herself.
Aláàbúrò mi ni Kàrímọ́, mo ò fẹ́ kó máa jà. Mo ti sọ fún, mo sọ fún, mo ní tó bá ti sọ nǹkan tó fẹ́ sọ pé má sọ nǹkan kan kó máa wò ó tiẹ̀, ó ní òun defend ara defense wo lélẹ̀.
They refuse my offer. Ẹ̀rí yèyé ṣẹ́ tí rí sí torí àwọn olórí burúkú yìí ni mo ṣe gbọ́dọ̀ ṣe kìíní ẹ̀fọn. Ẹ̀rọ kan tí Victoria sọ, ó ní they refuse my offer and I'm paid. Kò ní dá fún yín.
Ta ni Victoria náà? Mi ò rí i.
Victoria
Ṣé kí yóò sí bẹ́ẹ̀ yẹn ni saint kò saint kò wà lórí ibẹ̀ yẹn, kò block àwọn èèyàn.
Yèyé, I'm a hard working nurse. Eh?
No na, ṣé mi ò kí ń bá ìsọ̀rọ̀ níbi iṣẹ́ ni?
Ẹ tí mo fi kó gbogbo nǹkan tí mo kó, àwọn eléyìí wá fẹ́ rọ̀bẹ̀ on my face pówó.
Where is Saint? Saint, where are you?
Wo, mo ń bọ̀ ta fún yín sìn. Wọ́n ní
No ma, I just woke up. Mo ti ń sùn ni. Ẹ má bínú.
Orí ti bá jáde òní lè jẹun alẹ́ mọ́ o.
Karimo, o ti Saint, ìwọ ni kí ni o ṣe?
Moderator tó bad. Oya, yeye, please join me.
So Saint, so ó ń support Karimo kó máa ṣe gbogbo nǹkan tó ń ṣe.
No, Yeye, you know, Abba, you know Karimo is my sister now, Yeye. You know, sometimes, you know, Yeye, it's just that you don't like all this, you don't like all this thing, but sometimes people deserve to be put in their place.
Thank you.
Mr. Akin, Mr. Akin.
Ah, woto woto.
And shawarma. That shawarma, we will mix it with woto woto sauce.
Ẹ má dá yèyé lóhùn, yèyé like gbàgbós, wọ́n kàn pretend ni.
No, mi láìkẹ́ ọdí wọn lọ́lọ́run.
Ah, gbàtà kìí ṣe Jésù.
Ọlọ́run, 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 mi láìkẹ́.
Gbàtà kìí ṣe Jésù. À ṣe Jésù tó máa ní.
Ọlọ́run rí mi. Mi ò láìkẹ́ ọmọ tí sọ fún Kàrímọ́, mo ní kó má
Yèyé ní
Would you like some woto woto sauce in your shawarma?
jà.
Yeye, these people wọ́n tiẹ̀ mọ̀ ọkọ ìyá wọn ni mo jẹ́ lórí app yìí, honestly speaking.
I don't leave una, ẹ máa lọ, ó dàbọ̀, ẹ lọ, ẹ máa ẹ lọ.
Àǹtí Karimo.
Karimo, Karimo.
Yeye, you know I'm still that your loyal sister.
Yeah, I know, but mo sọ pé mo ní ìjà kan ló lè ṣe kéde àmójúkúrò ní
Ìjà kan lélẹ̀. Ẹ wo, sọ̀rọ̀ pé ńgbà tí mo gòkè ń ṣiṣẹ́ di múnú ọ̀rọ̀ mi àbẹ́ di múnú ẹ̀.
Mo dì mú, mo dì mú, mo ò ní parọ́. Àwọn nǹkan tó sọ mo dì mú, but ìjà yìí nìkan ni mo ní mi ò fẹ́.
Very true.
Gbogbo náà kọ́ lẹ máa.
Ẹ Karimo, you are not lawyer. I said it's not true. Karimo is lawyer. Go away, Victoria. Block this Victoria. Ẹni tó bú Karimo ni, block her.
Àǹtí Karimo.
Yeah, Prime, I dey feel you jàre, mo ń
Mo ní ṣé Ṣé ọ̀rọ̀ tí mo sọ lẹ fẹ́ fi lọ ṣe?
Block her sense.
Yes ma, blocked her ma.
Nobody can abuse Karimo on my platform. Mo ń gbà.
Ṣé ọ̀rọ̀ tí mo sọ lẹ fẹ́ fi lọ ṣe láì?
Yeye, you love that.
Kí ni ọ̀rọ̀ tó sọ? Most of the Online mo ti ń mọ̀ náà.
Ọlọ́run, mi ò like ẹ̀. Mi ò
Gbàtẹ́lẹ̀ fẹ́ lọ ṣe wípé ó ló jẹ́
That's why I don't go. No, I don't like it. Karimo mọ̀ pé mi ò like ẹ̀. Ó mọ̀ tó bá ti ń ṣe
Yeah, you know that sometimes you have to face your bullies, because me, I will not be with Karimo and they will not be insulting her there. Àwa gan ara wa o.
SOD, orí ọ̀pẹ, ṣé mi ló ń pè lálábòsí? Orí ọ̀pẹ, orí ọ̀pẹ tó lọ jí fọ́tò èèyàn gidi kan, jí fọ́tò Chinese. Orí ọ̀pẹ, ṣé mi ló ń pè lálábòsí? Orí ẹ̀ kò pé, orí ẹ̀ kò correct. Tí bá fẹ́ ní kí tí bá fẹ́ support Karimo kó máa ṣe gbà máa sọ̀nà, kí ló fà ń bà ṣe fẹ́ nà mí ni? But nǹkan tí mi ò like, mi ò like ẹ̀. Mo dẹ̀ ó dẹ̀ mọ̀ pé mi ò like ẹ̀. Òun ló wà bí ó mọ̀ tí bá ń ba sọ̀rọ̀ lẹ́yìn, ó mọ̀ pé mi ò support pé.
When was even the last time we talk? Ó ti pẹ́ tá a ti sọ̀rọ̀ náà. We don't,
Yes, kí ni mo sọ fún ẹ?
We don't talk like that.
No, mo sọ pé mo ní mi ò fẹ́ kó ṣe fracas, àbí mi parọ́ ni?
This is not fracas. Eh?
The fracas, Karimo, mo dẹ̀ máa di àwọn èèyàn, àwọn bí olòṣì tó wá pa alábòsí ẹ, mọ̀ pé orúkọ tí wọ́n máa ń pè mí nìyẹn náà. But you people that are close to me, ẹ mọ̀ pé nǹkan tí n bá sọ lẹ́yìn náà ni mò ń ṣe níwájú. Nǹkan tí n bá sọ.
Yeye, you should know that Karimo put light to this justice for Mohbad.
Yes.
It is not because of Karimo that came out, nobody will be seeing the truth about spending and not other things.
True.
Karimo really have helped a lot.
I agree, sir, totally, and she knows.
She has. She has helped.
Imagine this Karimo o. Karimo tá máa sọ fún mi pé ẹ kémi wọ́n máa bú mi o, kémi máa sọ̀rọ̀, kémi mú mọ́ra. Meanwhile, òun ò lè gbẹ̀bú tó ń dáhùn.
Ẹ yeye, kò ṣe pé mi ẹ mọ̀ pé the Karimo that you know before yẹn, mo máa para, mo máa get to me nísìnyí, get to me ṣe get èmi fẹ́ fún ọ in my own way they gave me
Yeah, do you know that you don't even have to reply anybody on this app as far as you have me, because of they know me now. Me that they used to insult me because of Bossman. They even say that Bossman is my boyfriend. That's why I used to support Bossman. They say that me, I'm your house girl. There's nothing that did not say.
You said I get angry a lot.
Ah,
You said I get angry a lot. Nǹkan tó ṣẹlẹ̀ sí Karimo lórí justice for Mohbad, ó máa ṣẹlẹ̀ sí ẹ. Àwa wo reaction ẹ. They lied on you, eh? And they did not even tell, and they were using you continuously. And you are fighting like a dummy, eh? Wọ́n wá jókòó, ẹ ṣáà jẹ́ kóun máa jà lọ o. Àwọn wá
But Karimo, ó mọ̀ pé anyway, I will leave you. Kó má dàbí pé ó lọ ṣe àwọn lọ ṣe yẹn, wọ́n lè máa ní ààbò, but you know pé.
Thank you, Yeye. Thank you, Yeye. Thank you, Yeye.
Mr. Believe me, jàre.
Thank you,
Yeah, you don't like violence. I swear, people on this people on this app, they know me.
No, I don't like violence.
That is why whenever you say you don't like violence, they'll just be smiling that, ah, you are even with the real violence.
Yeye, lọ sẹ́pẹ́ ìgbà tó dá TikTok, ẹni tó ṣe TikTok violence ló ń ṣe. Ẹ jẹ́ ká máa fún ọ díẹ̀ díẹ̀.
This one, ó yẹ kẹ́ fi jẹ master violence, ó like ẹ̀, ó ṣà ń pariwo kí n má worry pé mo like gbas. Somebody asked a question, why did you take your sister to embassy? I will answer for Karimo.
Question now. I will answer it. Okay, now you felt like they are telling you the truth, hmm? And you see that the Nigerians are coming after her, and it was really tough then. Eh? Won't you look for a way to, how do I say it? Won't you think about safety for them first? Eh? You will think about safety first now, because àìmọye èèyàn ló ti bá I don't know where you put it. Go check my room.
Oh, Agboola go jàre yé rẹ́rìn rẹ́rìn bá
A lot of people ló ti bá ìṣẹ̀lẹ̀ lọ before justice is served. So you think if they see her, look at what they did to her on the day of the burial. Look at what they did to her. So that was what I saw. Tí mo fi wò pé okay, maybe she needs to get out of the country first. But they knew that if they told me the truth, I will the way tí máa fi chase ìyá Wùmí padà pé ó yá Nàìjíríà, ẹ lọ yanjú nǹkan tẹ́ dálẹ̀, ẹ má wàá fara pamọ́ sílé mi. I swear they knew that is exactly what I would do. So that's why they lied to me. But that is what a good family would do, a good sister. Even you that asked that question, that is what you do. It's because you are not in that situation. That's why you threw the question to me. Have I answered your question?
Somebody said, "My question, please, is Iya Wunmi your biological mother?"
You fit claim Iya Wunmi o, you need a mother.
Of course, Iya Wunmi is her biological mother.
Eh, Yeye, God forbid bad thing. God forbid.
Is your biological.
I think I was switched. I was switched at birth. I was switched.
There is one thing I want you to know, Yeye.
Not my mother.
Even if you have what make you blood does not really make you a family.
Don't mind
There's some blood which are not really your family. It's about what we are discussing about Mohbad.
Inconclusive mother. Inconclusive mother.
Look at what happened to Mohbad, the younger brother Adura, and the uncle
If you Yeye,
They are the same mother, don't mind that.
Darosha.
Ìyá kan náà ni.
Yeye, if they conduct a DNA on me and Iya Wunmi, they will get an inconclusive result.
No, come on, Karimo.
Yeah. You know that even me too, I don't want Auntie Karimo to be replying them maybe with shouts. You know, these people, you just have to take your time. You reply them when they insult you and you want to answer. Just very classy, very mindful, very demure, very alluring.
In a silent, casual way. Silent, casual way. They will feel it. Dem go feel it.
See the way I'm laughing like a mumu.
Dem go feel it now
Very demure, very classy, very.
In a mellow way.
Àwọn ọmọ yìí yàyàkuyà.
Blood does not make you a family. Oh, that is reality.
Àwọn ọmọ yìí wọ́n fẹ́ fà mí wọ fracas. Èyí understand.
Yeye, they will come for you tonight. Go.
Àwọn ọmọ yìí fẹ́ fà mí wọ fracas.
They will come for you tonight. Ọmọ wọn ti ń ké lọ́wọ́ yèyé. Wọ́n ń ké lọ seriously.
Ẹ irọ́ ni.
I'm sure they are streaming us already.
Yeah, it's okay. Gbogbo yín Ọlọ́run ṣàkó ayọ̀.
Àwọn Yeye, they love you. They just can't say it out.
Yeah, I've even changed though. Yeah, I've changed.
They love you.
Your platform changed me oh, because of my customer. People know that I've changed. They can testify that Set by Komi have changed because of me. I changed because of my customers that are buying my market. I used to respect them.
What do you sell, Scent? What do you sell?
I sell perfumes, ma.
Oh, perfumes.
Mo ní spending. Ah, which one is spending is the father to Liare LBC onífìlà gbọgbọrọ bíi kìnìyà? Ah, no, I don't think so. I don't think so. No.
And yeah, you know that Karimo is our sister on this our platform. We love her. So anything, anywhere Karimo is now, if Karimo is on her live, I will go and support her there. If we insult her, I will come for you. That's my own.
It is all sister supporting sister, Yeye.
Yes, so nobody will be insulting her and we will not sit down.
Yeye is tired of us.
I know, wàhálà yín ti pọ̀ jù. Wàhálà yín ti pọ̀ jù. Èmi ò kàn fẹ́ kẹ́ máa ṣe fracas. That is just what I'm saying.
Yeye is not fracas, jare.
Ẹ má ṣe fracas.
You know, I used to cry before. Yeah, I used to cry for these people now. I used to cry. Eh? My husband will not be begging me. They pushed my husband the day before yesterday to talk. I was even surprised. My husband, what is it? Okay, wait, wait.
I learned your husband came out. So I was told on this platform ni that your husband came out.
Let her watch TV. You go and watch your iPad.
Ah ah, kí ló wá dé tó súnmọ́ yẹn jáde to that extent?
No, kò ń ṣe mi o. Ìgbà tí mo lọ defend ara mi lọ́dọ̀ Àrífà, tó sọ pé mo fẹ́ yá owó Liam. That was why my husband said, "What? Was it because I was quiet for you guys?" You know it's part of. Can you stop? Hey, go get your assignment. No iPad. Okay, you're crying because of iPad, right? Okay, that access has been denied now. Go and get your homework.
No, somebody said Yeye Yomi run away because of your account then. How? I don't understand. What happened to my account, love?
Okay.
What happened to my account?
So my husband was pissed.
Ọ̀lẹ́ni yèyé, are you scared of fracas? Let's go. No, mi ò like
Yeah, some people even say that the way me I'm supporting you, that maybe I want you to take me to abroad. That is why I'm supporting you. That maybe I want you to.
Why not?
Ẹ wo àwọn tó wà bíbá ẹ̀kọ́ wa ń béèrè funny funny questions.
Why not? Abroad is for everyone. It's a land for all. Anybody can come in if they want to come in. Kọ́kọ́ ṣì lọ. Téèyàn bá ń bá
Sister Karibo, do you know that even this team justice that complaining that why you sent by Toby moderator, yeah, they like it, oh, they like it because of I'm always active.
Are you A mami water? You and Karimo? Eh, mami water call. Mami fire.
Anything wey anything wey dem call us na the same thing.
Abeg, you go and leave me jare, Ola, Ola, leave me jare.
Friend, if you are dealing with someone and throughout your relationship with that person and you are not successful, stay away from that person. So if Yeye bring you abroad, good.
Yes, true.
You deserve it. That's why she decided to help you. That's their response. Téèyàn bá ń báyàn ṣe tí ò
Yeah, please, can you bring up D1 on the comment section?
I don't know what happened to this thing. And mi ò rí ṣe, why not do it? Because èmi ò mọ mi kí
You know, yeah, me, the moderator you give me, I can only bring people, I can only block people, I can only mute people, but I can't bring them up.
I don't know how to do it. You know what
It's only Bossman, Sister Eunice, and I think Lagata that can bring people up.
I don't know what I pressed on. Yeah, my all the comment is covering the page. It's big. Mo ti tẹ nǹkan kan, so I don't know how to bring anybody up now. Do you understand me?
Yes, I understand. And Sister Eunice have
You know how to press anyhow. That's why my brother-in-law cannot leave you alone. You know how to press, yeah. Huh?
Oh, comment. If I see your comment, maybe I'm able to. Mi mọ nǹkan tí mo tẹ̀ ni. Send, make a comment.
I comment just now. Hi. Did you see it?
Yeah. Let me add some more things to your ask. Okay, how do I do it? I manage guests. Okay, I think you can bring people up now. Try it and see.
Yeah, I've seen it here. Let me bring people up now. Where is D1? Send your request.
Yeah, how can you help Prime Boy to remove his name from unwanted? Please, let me tell you the truth. Prime Boy's name will be removed from unwanted. I mean, from that wanted, from wanted to unwanted. Let me tell you what will happen. It's until the case is concluded. It's a lawyer that will do it. Reason is that right now, where are you people seeing his name as wanted? That's the question. Where are you people seeing his name as wanted? Because I don't know where you people are seeing his name as wanted. Where is it written? On Google?
I feel like the government that declared him wanted need to declare him, need to clear his name.
Yeah, when the case is concluded, one.
Yeah.
Secondly, the lawyer is the one that will process it.
No, I don't think they have to wait for the end of the case because he has his own life to live.
Somebody saying it's on Google. Another person is saying no, it's no Google. So
He has his life to live. So don't.
Just
Okay, my Yeye Biodun Lawal, the woman that went to meet Mr. Yomi that day when we were on live, she chatted me up about what you promised her or so.
Okay, I will say it here.
So
I will hold on, hold on, hold on.
No, she'll be no. Yeah. I've already instructed. I think maybe by Monday or Tuesday she will receive. Even Prime Boy too will receive. I've already instructed.
Mr. K, I sent her account to you because she was not quick to respond to me. You sent, you know. So I sent the response Mr. K gave to me. I sent it to Yomi to give her that Mr. K will be sending her the money directly because she wasn't quick to respond to me.
When she told me, she forwarded her details to me. I now forwarded it to
The money was with me. Mr. K gave me that 100,000. And I held on to it for how many days? I kept asking. I felt she was not interested.
Even you sent, you told me you were going to send the account. I not see. I sent message to Bossman, he didn't answer. I told Yomi, in fact, it was later on, and I screenshot it like this to Mr. Akin. I screenshot everything to Mr. King. I showed it to Mr. King that, see, this person is just coming after we have closed this thing, and the money was channeled into something else, which Mr. King is aware of. So I told Mr. King that the lady have come now for the money, 100,000. So Mr. King then said, okay, they will send the money to her by Monday or Tuesday. And I sent this message, I sent Mr. Akin's voice note to this person, to what's his name?
In fact, Yeye,
His name.
In fact, Yeye, I will push them. I only that it's Saturday, but I will tell the accountant to take action tomorrow. Maybe she will receive tomorrow if possible.
Mr. Akin, you are with the account detail now, correct?
No, I will give it. I will give it to the department. They will do that. Don't worry, Yeye.
Yeah, I sent you the screenshot that Yomi sent to me account. Remember?
Yes.
Please, her account detail is there. Please.
No problem. Promise is promise. It has to be done.
Sir, thank you, sir. So can she hear now?
No problem.
Sent. Can she hear?
And she's here because I saw her request. I brought her up now, but maybe she declined.
Wait, Yeye, Yeye, una dey divide money for the platform, abi wetin dey happen?
Ah, no. You know, oh, sorry, I'm coming. The lady that helped Yomi, just was so nice to Yomi at Lekki. So Mr. King gave me 100,000 to give her, but she was not quick to respond. It was as if she wasn't interested in the money. Ah, me, I now say, okay, oh, whatever, whatever, whatever. So when she now, after I've waited, waited, ah, then she now sent Yomi to me, and I said, ah, no, the money has been channeled to something else. So therefore, Mr. Akin then said he will give her another one. So
Okay. I think say you forget say another platform dey wey suppose to dey get his
No, no, na but Joy, una no even come, una no even support us with this.
I know we did now. We did now. Don't send things go there now. We pay directly to the account. Yes, I send it to Bossman.
Okay.
Yeah, I did not report somebody for you. That our brother that come here yesterday, brother system. Ha, this boy came to my DM yesterday night. He started insulting me. He said that me, I think that he's a hungry boy. That me, I'm a dog. There's nothing he did not he insults my life. If you see the epistle he write for me, he said that God will punish me and all the people on that comment section that he was looking at our chat. That thunder will fire us. That me, I set him up for dragging. That they were not dragging him. If you see the big, big insult, he insults me. And I tell him that, okay, sorry, you should not be angry. He said that me, I begging him in secret. I said, ah, ah, I'm ah, me, I was even laughing because the way he write epistle, I'm like, ah, it's not that deep.
Boss
Kí ló le tó yìí? If you see, I even sent it to Bossman. Oh, this guy did not stop. He started giving me back to back. I say sorry. I say if I see you on live again, I will apologize. I say kó má bínú. Ah.
Eh, oh, ti change.
What Saint, are you the person called Wura? Who is Wura?
I'm not Wura.
Saint, are you Wura?
Oh, this is the only account I have. I'm not Wura.
Trading, My darling sister trading Ileri Oluwa said that they followed him.
Who is Wura?
You can imagine. Ó dẹ̀ tún gba fans, ó gba followers. Upon that is a bully.
Ó gba followers. Even me, I even follow him. Oh, I followed him. Now
Okay, yeah, please, what and how are the process to remove Prime Boy as wanted? It's the lawyer that can do it, and it takes, they have to work with the police. As a matter of fact, to be sincere, it needs to be removed. They must remove it because it will affect him if he's going to travel, if he needs to do anything, it's going to stop his life. You understand? Many things. If they do any check on him and they see that that is not good, you know.
I think on Prime Boy, I think once he has been released, which means he's unwanted. But now to do clearance, I think the lawyer need to act faster so that they can change everything, even on Google or any area, because he has been released. Yes, the case is still on, but he has been released. And now We also need to help him. That's why I say justice for Prime Boy.
Yes, sir. We will, sir.
We need to help him.
We will, sir. We will, sir.
We need to help him so that we can. Well, all platform need to help him by bringing back his reputation. His reputation needs to come back.
Okay, my question still remains. He has a lawyer. What is the advice the lawyer gave him? Because that's the way to solve it.
The moment he showed up at the station, that should have been cancelled.
That's what I'm saying.
It doesn't have anything to do with the case.
That's what I'm saying. To do with that, yes.
The case is separate. He is going to the coroner. He has been to the station, but he was declared wanted because they were trying to have him show up. Now he has already showed up. So that should have been a bygone something tó yẹ kí lọ́ọ̀yà ti work on. And tó bá jẹ́ ìlú tó ń ṣiṣẹ́ gan ni, his lawyer doesn't have to stress himself to get that done. He needs a declaration form. Wọ́n máa sọ pé, "Okay, this has been lifted. The wanted allegation has been lifted on his head." So tó bá travel, ìyẹn ló máa mú dání.
That is Strange. It's an automatic thing that they would normally do without this long procedure.
Yeah, you requesting for it.
So I'm surprised. And if it is not getting done, then the lawyer needs to be informed about it.
The lawyer need to tell them to do their job if they are not getting it done.
They need to do it. It's just an automatic thing that the police are meant to do. So maybe they probably overlooked it and didn't think it mattered. But it matters because if they do not clear you, it's going to affect a lot of things, especially international, to travel out of the country and many other things in that regard.
I've been screaming out loud lẹ́jọ́ mẹ́ta nítorí kinní yẹn because of that wanted, begging the police to do the right thing.
Prime, Prime.
Because it make sense, Kinní yẹn gan weak, ó weak mi gan.
Prime, it's not about you talking alone. Tell your lawyer to approach the police.
No, okay, Prime, can you tell your lawyer? If you want me to speak to your lawyer, I can, or Mr. K and myself can speak to your lawyer. Let's know what it requires, okay? Because it doesn't really have to require much.
You can also look it up.
But let's just speak to him.
Prime, look it up. Look, Google ẹ̀ kó wo pé tírú nǹkan bẹ́ẹ̀ yẹn bá tán bá declare your wanted ní Nàìjíríà, what are the steps tó ní láti follow for you to get your name cleared? Or you can
Màá make findings lọ lọ́ọ̀yà mi, màá
And the other thing, look it up online. And the other thing, if you have a police friend, tó jẹ́ top police friend, or you can walk into a police station, ó lè má jẹ́wọ́ ṣó yẹ. So má Jẹ́ kí èèyàn ti mọ̀ mí.
I need address to Ikorodu. You don't need the address. It's just a poster. There's a poster. Sorry, my dear. It's either you go to your Miss platform or you go on my platform or you go to anybody that they are supporting the Solidarity Assembly. It's right in front of the court. If you go to a magistrate court Ikorodu, you will see them there by in front of it, adjacent to it. They will assemble there and the field. You will see it. You will see that the place is busy. So you will know that there is the court, is the Ikorodu Magistrate Court. Okay, but look for that poster or go on my page or go on your meeting, go on people that you will see there. I always share the poster every other day. I'll put it on my TikTok too. Okay, go ahead and talk, please. Don't be
So you can have a family member, your family member, have one of them walk into the police, any police station. Ẹ ògbó owó lè wọ́n lè wá owó náà fún èèyàn kan nínú ibẹ̀, wọ́n máa walk in pé tí wọ́n bá declare your wanted, kí lẹ́ni yẹn máa ṣe? Hear from themselves, àwọn fúnra wọn náà ló máa sọ nǹkan tó máa ṣe, má yẹ kó jẹ́wọ́ ló máa lọ. One of your family member can walk in and kọ́ máa sọ pé àwọn related sí ẹ. Tí nǹkan báyìí bá ṣẹlẹ̀ síyàn, ọ̀gá ẹjọ́, kí lẹni yẹn máa ṣe láti yọ orúkọ ẹ̀? They will tell you. But if you have someone in the police tó jẹ́ ọ̀rẹ́ ẹ̀,
I will Google your name now. Because that's very strange.
Google what you can do under the Nigerian constitution.
You know, there's different. This, you know, you people should know one thing, no. There's difference between online story, I mean news line, that stays forever online, no. So maybe people, when you Google, you see the Prime Boy or what his name was declared wanted, blah blah. Those things stays on Google. But if that one is, there's nothing you can do about it. It is what they call online news. It stays forever there.
Yeye, you never could tell what these apọkọjáyé people.
No, I'm just saying that I want to have his name so that I will check and know the difference.
No, Yeye, Àwọn apọkọjáyé yìí náà lè ti contact so many embassies or something like that. So he needed a declaration form tó máa mú travel all the time tó bá fẹ́ travel.
Yeye Karimo is right. She's very right about this.
No, I'm not saying she's not right. I don't think people are getting me. I'm not saying that she's not right. I'm not saying he doesn't need clearance. I'm only saying that there's possibility.
Oh, I got you, Yeye. It could be online for many years.